الإسلام على خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا. شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، لا أعبد في الكون إلا الله ورسولي.
ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. هذا وكفون ولهم أترى إكادك فún النبي ومحمد صلى الله عليه وآله وسلم. Ọlọ́run kó ṣe ẹ̀yọ́nà rẹ̀ fún gbogbo àwọn sàhábà nábì àti gbogbo àwọn ará ilé ànábì àti gbogbo mùsùlùmí tí ń gbẹ̀ǹgbẹ̀ àti tẹ̀lé lánàá tànábì àti lànà tàwọn sàhábà náà títí di ọjọ́ gbẹ̀dà kìyàmù. Yóò jẹ́ ìmáàlú ẹ̀kọ́ tó péye fún mi bàbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ lórí àkọlé tí wọ́n pè ní aljannatu tahta rijlayha. Bàbá gbìyànjú láti kí àwọn tí kíkí yẹ ẹ̀sìn ní bínú párò yìí ló fẹ́ pọ̀ jù. Lánàá nígbà tí àwọn ṣẹ́kù wa Abdul Fattah Abdul Wahhab Sarumi rahimahullah kò bá wọn níbi lánàá nígbà tí wọ́n fẹ́ yọrí lẹ́kṣọ̀ tí wọ́n ogbónú nǹkan tí wọ́n sọ lè nínú owó kan fi ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé nílùú tìkún tí wá ń bí àmà bí mi bá tún jẹ́ Èkó lágbàáyé lẹ́yìn Èkó ti Nàìjíríà. Ọlọ́run ọba pọ́n wálé, Ọlọ́run ṣe àpọ́nlé fún wa pẹ̀lú àwọn àfáà tó sì fi yàjà lórí ad-da'watu as-salafiyya allati da'a ilayha al-anbiya wa rusul alayhim as-salatu was-salam ajma'in. Ad-da'watu as-salafiyya òun náà ní ìpèpè tí àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run pè àwọn èèyàn wọn sí. Béèyàn bá ń ka di méní di méjì láwọn ìlúlẹ̀ káàrọ̀ òjíire, kódà ká tún kọjá sílẹ̀ Haúsá, Ọlọ́run fi àwọn àfáà tí wọ́n ní ìmọ̀ yẹn ó fi jíǹkì wà nílùú Èkó yìí. Sheikh Abu Safiyyata Al-Athari Ibn Bello, ó ló kọ̀kan tí a máa ń pè wọ́n àlọ́mà alágbàlá bàbá mùtúmù. Ọlọ́mọdé sàlékún ìmọ̀ àwọn àti tẹ̀lé màmá.
Dáadáa ni wọ́n, aṣáájú rẹ̀ ni wọ́n. Ìgbà tí mo bá rántí ìsẹ̀mí tí mo lò nínú Afkar Ikhwan al-Muslimin, màá tún rántí àwọn náà. Ìgbà tọ́lọ̀ ní kíyàn tún jáde kó nú ẹ̀, ọ̀hún èèyàn tún bọ́ sí ní Sudan. Wọn ò sí ẹ̀wọ̀n ògbò dè ní tí mo ń sọ̀rọ̀ yìí. Bàbá kọ́ ríra wa, tábà kọ́ sọ̀rọ̀, àbá pèrà wa lórí fóònù, wọ́n á ní Sheikhuna Ibn Raji kayfa da'wa salafiyya. Ṣé òkú sí bí Ọlọ́run tó dé mi àti wọn yóò mọ̀ jẹ́rìí sí tí ń sọ. Àwọn ìmáàmù wa Abdul Ghani Jumu'a, àbí àwọn ìmáàmù wa Mas'ud al-Imam Alágbàlá, àbí àwọn afá wa Sa'ad, àbí àwọn Sheikh wa tí wọ́n pọ̀ bẹ́ẹ̀, Sheikh Abdulaziz, kódà àwọn afá wa Abdulatif kí ó lérè ìtanímọ̀lá, gbogbo àwọn wọ̀nyí bẹ́ẹ̀ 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 àti ìró dáadáa tá ń gbọ́ nípa àwọn Sheikh wa Najmuddin hafidhahullah wa ra'ah nílùú Èkó ń bí ibi tí àwọn àfáà sàlàfíyà ti kójọ sílùú kan bẹ́ẹ̀ yàtọ̀ fẹ́kọ̀ọ́ kò pọ̀, kò pọ̀ lọ́dọ̀ wa lọ́rin bẹ́ẹ̀, kò pọ̀ lọ́dọ̀ wa lẹ́dẹ̀ bẹ́ẹ̀, kò pọ̀ lọ́dọ̀ wa lákùrẹ́ bẹ́ẹ̀. Ìkọ̀ọ̀kan ló tún wá wà bí ìlú wa náà ló sí, kò pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tó wá gbé kalẹ̀ dáadáa báyìí tí àwọn tulabul ilm, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kéwú àti àwọn ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ṣe àǹfààní táàkùrí rẹ̀ wálé ayé tí wọ́n ráǹfààní rẹ̀ jẹ lára yín. Ọlọ́run jẹ́ takú bẹ̀. Àlékún nínú ikhlas, àlékún nínú ìmọ̀, ọlọ́mọ́sà máa ṣe fún yín. Aljannatu tahta rijlaiha. Àwa jàmá mùsùlùmí, wọ́n pè ìdánilẹ́kọ̀ọ́ wa ní aljanna ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ẹsẹ̀ arábìnrin náà rijlaiha, ẹsẹ̀ arábìnrin náà méjèèjì, abẹ́ rẹ̀ ní àlìjẹ́nà rẹ̀ wà. Tàlá arábìnrin náà méjèèjì? Ta ní àlìjẹ́nà ẹni, tálẹ́ni tó ní àlìjẹ́nà tálìjẹ́nà rẹ̀ ń bẹ lábẹ́ ẹsẹ̀ obìnrin méjèèjì? Wọ́n ní káyàn náà rẹ̀. Ọ̀rọ̀ yóò kó àlàyé nípa àwọn nǹkan bíi mẹ́ta, mẹ́rin sí mẹ́fà sínú. Ogbólóyìn yìí, hadith àná Muhammad sallallahu alaihi wasallam, a ṣàlàyé rẹ̀. A fẹnu kan kí ni ìwòye tí Islam rí sí ìṣe dáadáa sí àwọn òbí, ìjọ́nà èèyàn Ọlọ́run tó jẹ́ fún gbogbo àwọn ẹ̀dá tí wọ́n síwájú wa, àtàwọn tá ń lò sẹ̀mí lọ́wọ́, àtàwọn tí wọ́n tún máa wá lẹ́yìn wa. Nínú tá a gbọ́dọ̀ fẹ́nu kan, ìṣe dáadáa sóbí obìnrin lọ́tọ̀, kí ni Islam rí sí ìyá tó bíyàn, bàbá tó bíyàn, ìṣe dáadáa sí wọn, ìyá tó tún wá bíyàn lọ́tọ̀, irú dáadáa wọn Islam tún tọ́ka ká tún ṣe fóun lọ́tọ̀ ládàáyárí? Kí sì nìdí tí Islam fi tún dojú àdáyẹrí dáadáa kọ ìyá tí ò dorí ojú ẹ̀kọ́ bàbá? Agbọ́dọ̀ mọ́ tó fà. Ìṣẹ́ yàyà, ìṣẹ́ ìyá, ìṣẹ́ bàbá tí ń jẹ́ ìṣẹ́ òbí méjèèjì, kí ló tí Islam fi wò? Kí ni àwọn ìwà tẹ́dà ń wù tàbí mọ̀ ṣe dáadáa sóbì? Kí ni àwọn ìwà tẹ́dà ń wù tí ó mọ̀ túmọ̀ wípé ń wà bínú Ọlọ́run látara òbí? Kí ni sì ń tó fà táwọn èèyàn fi ń ṣe òbí wọn? Àwọn kan wọ̀nyí, bọ́lọ̀ bá fún wa lásìkò, áfẹnu kan owó rẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. عن معاوية بن جاهمة السلمي أن جاهمة جاء إلى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله، أردت أن أغزو وقد جئت أستشيرك. فقال: هل لك من أم؟ قال: نعم. قال: فالزمها فإن الجنة تحت رجليها. حديث النبي كان ojúlówó ọ̀rọ̀ tánàbí sọ́nù àdísì yẹn gẹ́gẹ́ bí èsì òun ni ìdánilẹ́kọ̀ọ́ yìí bá sí. Muawiya ọmọ Jahima as-Salami, òun ní rìpọ́tù ilé wípé bàbá òun Jahima ó lọ bá na Muhammad sallallahu alaihi wasallam, ó lẹ́rọ òjíṣẹ́ Ọlọ́run, ogun ìjagun sójú ọ̀nà Islam òun ni wọ́n kéde rẹ̀ yìí, àmọ́ wá bá ọ lẹ́ni tí ń wá márùn, ṣé kèmí náà kópa àbí kí mọ́ kópa? Torí ogun yẹn jẹ́ ogun tá ń pè ní jihad at-talab, kìí sí jihad ad-dafa. Ogun tí àwọn kèfèrí náà pé àwọn mùsùlùmí níjà ní wípé ẹjá pàdé láyé báyìí báyìí, kájọ fojú ajé káfíkò nísọ̀. Ó wá bá nàbí ń ṣe mà lọ́dọ̀ ànábì pé kí ni òpínà ìwà ànábì lé lórí, ṣé kèmí náà jáde lọ sójú ogun yìí? Ànábì ibi ní béèrè kan tó lágbára jùlọ. Ànábì ní ìjọsìn níyà tí ń sẹ̀mí láyé? Àwọn ní bẹ́ẹ̀ ni, olóbi obìnrin. Ànábì ní falzamha, lọ takùtì. Alùzú kéèyàn dún nímọ̀ nǹkan kó mọ́ fìgbà kan kúrò lára nǹkan yẹn. Ibẹ̀ ni àwọn oníwòròwòrò bídíà wọ́n ti mú lásìmí. Ìyẹn ni pé àwọn àdúrà bídíà táwọn gbọ́dọ̀ mọ́sí wọ́n ni lásìmí òun lásìmí Kùránì yẹ kó jẹ́ lásìmí, tìláwàtul Kùránì olóyẹ kó jẹ́ kí ni lásìmí, kìí ṣe àdúrà kan tí ẹ̀dá kankan concoct tó kàn rọ tí ò sí ẹ̀rí tó níwà jẹ́ lásìmí. Ọlọ́run kó mú wa dúró déédéé, kó ṣàánú àwọn náà. Ànábì ní lọ takú jì. In tí mo fi ní takú jì, Ànábì múdi rẹ̀ wá. Ànábì ní torí nǹkan méjì kọ́, fa innal jannata tahta rijlaiha, sallallahu alayhi wa alihi wa sallam. Torí pé àlìjánà tẹ́mi náà ń wáyìí, èmi Ànábì, àlìjánà tí ń wáyìí, táwọn tí wọ́n síwájú mi náà ń wá tí wọ́n fi lọ pàdé Ọlọ́run, abẹ́ ẹsẹ̀ òbí obìnrin méjèèjì ló wà. Ẹ̀sìn mọ̀ pé téèyàn bá ń wá kìí fi ilẹ̀, àbí téèyàn bá ń wá èèyàn máa ń fi ilẹ̀. Ní téèyàn bá bùkátà sí lèèyàn ń ta kété sí, àmọ́ téèyàn bá ń wá yóò dúró tì, yóò máa sọ níwájú sọ lẹ́yìn kó sàfihàn grab. Ànábì lọ takùtì yá rẹ̀ jẹ́nà rẹ̀. Al-Imam al-Bayhaqi nínú Shu'ab al-Iman wọ́n gba hadith yìí wá. Al-Imam an-Nasa'i àwọn náà gbà wá ní Kitab Jihad. Riwaya Imam al-Bayhaqi rahmatullahi alayhi wọ́n tún ẹ̀tún include wípé thumma thaniyatan thumma thalithatan fi maqa'ida shatta wa kamithli hadha yaruddu alayhi. Wípé kìí kan lárákùnrin wá bá nàbí tó béèrè béèrè náà, ó wá lẹ́lẹ́kejì, ó tún wá lẹ́lẹ́kẹta, gbogbo ìgbà tí bá ti ń wáyìí èsì náà lànàbí fún. Allaka min ummin? Qala na'am. Qala falzamha fa inna aljannata tahta rijlayha. Ìgbà míì èèyàn lè lọ bá fa kó béèrè fatuwa lórí kankan nígbà àkọ́kọ́, tó bá tún lọ lẹ́lẹ́kejì kí fatuwa tún ṣe kí ni, ó tún change. Fọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn ìbéèrè nínú táwọn sàhábà bá bí, tánà yóò tún kọ́ fún wọn lésì kan lákọ̀ọ́kọ́, yóò tún wá fún wọn lésì míì tó yàtọ̀ sí ti àkọ́kọ́. Àmọ́ béèrè lórí ọ̀rọ̀ eléyìí, èsì ànábì ò takọ́kọ́ ò takò tẹ́lẹ̀kejì, tẹ́lẹ̀kẹta tún ṣe dídí tẹ́lẹ̀kejì níbi tọ́rọ̀ yẹn tó lágbára dé. Al-Imam Nuruddin Abul Hasan As-Sindi rahimahullah inú sẹ́rí wọn fún hadithi yìí, wọ́n ní túnmọ̀ rẹ̀ ní pé fa inna al-jannata ay nasibuka minha la yasilu ilayka illa birdaha bihaythu ka'annaha laha Wa hiya qa'idatun 'alayha fala yasilu ilayka illa min jihatiha, fa inna ash-shay'a idha sara tahta rijli ahadin qad tamakkana minhu wastawla 'alayhi bihaythu la yasilu ila akhar illa min jihatihi. Wallahu ta'ala a'lam. Bàbá yìí wọ́n yànnà na hadithi yìí láti fi jẹ́ kó yé wa dáadáa. Wọ́n ní túnmọ̀ tánàbí sọ ní wípé ìpín rẹ̀ ọmọ mùsùlùmí lórí ọ̀rọ̀ àlìjẹ́nà yìí kò lè tẹ́ ọ lọ́wọ́ àbí kó gba àárín tí ń jẹ́ ẹ̀yọ́nú òbí rẹ̀ obìnrin. Torí lè gba wípé àlìjẹ́nà rẹ̀ yẹn ọ̀dọ̀ ìyá rẹ̀ ló wà, ó ti wá jòkó lè kò wá sọ́nà tó fi lè rí àlìjẹ́nà yẹn gbà àbí kó jẹ́ pàṣẹ ìyá. Torí pé nǹkan kan tí bá ń bẹ lọ́dọ̀ ẹ̀dá kan àbí tí ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀ tó sì gbẹ́sẹ̀ lé tó jókòó lé lórí, kò sọ́nà tó fi lè rí gbà àbí kí ẹni yẹn dùn sí ẹ. Gbà tínú rẹ̀ bá yọ́ sí ọ dáadáa, tínú rẹ̀ dùn tó pa lẹ́rìn, gbogbo tí ń fẹ́ ní dáadáa ń ṣe fún yóò wá gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, ó fi ráyè mú nǹkan tí òun wá. So àlìjẹ́nà wa ó hásà bẹ́ ẹsẹ̀ yà wa méjèèjì, kò sí ọ̀nà tá a fi lè rí yọ kúrò tí ó fi tẹ̀ wá lọ́wọ́ àfi ká dùn wọn nú. Àdísì ó ṣe àwọn àǹfààní púpọ̀ fún wa. Nínú àǹfààní tó ṣe fún wa, ó ní wípé tí ń jẹ́ aljihad, ká jagun sójú ọ̀nà tọlọ́run léyìí tó bẹ́sìn wọn, èyí tí apàṣẹ mùsùlùmí bá gbé dúró tó pèpè sí, àbẹ́ tí bá ń jẹ́ khalifa mùsùlùmí lásìkò tí wọ́n tó bá pèpè sí, Islam farama kápópa níbi irú jihad bẹ́ẹ̀. Yàtọ̀ fún jihad tí àmírù ẹgbẹ́ kan bá pè àwọn ọmọlẹ́yìn rẹ̀ wípé ẹjá lọ sí, gbogbo àwọn òmọ̀rọ̀ al-mubtadi'un tí a ń gbókọ wọn káàkiri lẹ́yìn tí wọ́n kó alam islami sí ọ̀nà ló kọ wípé afẹ́ pa kúfùrù rẹ̀, afẹ́ lọ ṣìríà, irú tí wọ́n kọ́ là ń wí o. Torí àwọn náà lè máa lóró hadithi yìí láti fi bọ̀tírẹ́sì falsehood tí wọ́n gbé lọ́wọ́. A máa rí khalifa mùsùlùmí nílùú kan tí ń jẹ́ aláṣẹ fún gbogbo mùsùlùmí, a rí àwọn kèfèrí táwọn náà súnmọ́ wọn tí wọ́n dà wọ́n láàmú, ẹnu wá papọ̀ pẹ̀lú àwọn àfáà súnà tí bẹ̀rù òlù pé n tó lẹ́tọ̀ọ́ sí lásìkò tá a wà yìí, àwọn mọ̀sọ́lẹ́tọ̀ àwọn mọ̀fásílò rẹ̀, àfi káwọn mùsùlùmí kópa níbi ìdojú ìjà kọ àwọn kèfèrí. Islam ò tako. Tó ti pé Islam ṣe wá tako yìí, tábá wá nínú ọ̀dọ́ tó náà wá lọ bá khalifa mùsùlùmí yẹn tó ní ẹni ká lọ kópa níbi jihadi, àmọ́ mo ní ìyá mi ń bẹ láyé, bóò ni a ní irú èsì tí ànábì fún ẹni tó ń jọ náà láàárín tí kí khalifa mùsùlùmí yẹn náà fún ẹni yẹn pé padà sọ́dọ̀ òbí rẹ̀ obìnrin ni lọ fojú tó, fa inna al-jannata tahta rijlayha. Nínú àǹfààní mi tàkùnrí nínú hadithi yìí, ó ní wípé ipò òbí obìnrin ó ga lálá púpọ̀ wájú Ọlọ́run, kò sí tó ṣe fi wé. Bó ti wù kó bí èèyàn kó kéré nímọ̀ tó, àbí kó kéré ńlá káyè tó, àbí bó ti wù kó mọ́ lè wò kó ṣe pìrìsẹ́ntì sáwọn èèyàn tó, ipò rẹ̀ wájú Ọlọ́run ó ju tàwọn ẹ̀dá tó kù lọ lẹ́yìn àná Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn àná Muhammad sallallahu alaihi wasallam, kò tún sí ẹ̀dá kan tí kò rẹ̀ ga wájú Ọlọ́run lórí ọmọ tó tó òbí obìnrin. Hadithi yìí ó já mọ̀ bẹ́ẹ̀. Nínú hadithi yìí, ìṣe dáadáa sóbi obìnrin, ìṣe bọ̀ ìsìn wọn, ìgbàfà fún wọn, ìṣọ́ra ẹni di ẹni tí ò lápọ̀nlé níwájú wọn, ìṣọ́ra ẹni dẹni àbùkù níwájú wọn, ìṣọ́ra ẹni dẹni kí mo jẹ́, irú kí òun mo mà, irú ìwé wo mo kà, irú owó wo mo ní, irú ipò owó mo wà, ta ni mí, táwọn kan bá ń wọ́ tẹ̀lé mi lẹ́yìn kiri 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 tí wọ́n pé kò sírú mi, àbí kí n déwájú òbí mi kí n bá lúgbúlúgbú fún wọn, kí n rọ̀, kí n tutù lógbólóhùn, kí wọ́n rí àgbákò látara wọn. Ó lè dé bẹ́ẹ̀ tó náà mùsùlùmí. Hadithi ìjàmà. Kódà tó bá jẹ́ pé iṣẹ́ tọ́lọ́run náà lèyàn fẹ́ lọ jẹ́, tastashiru ummak, irú pèpè tí wọ́n pà wá sí káwá yára wa lọ́rọ̀ Ọlọ́run gbọ́ yìí, Léyìí tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ ká tún sọ fún èyàn ó kú òbí obìnrin èèyàn. Ẹ dákun ìyá mi, mo fẹ́ràn sí wà sí nìkan, ìjọ gan mo fẹ́ lò ó sí, mo fẹ́ràn ọlọ́bì kan. Kò sí tó jù wípé Sheikh Abdulgani Jumu'a, ẹ̀yin ilẹ̀ pè mí pé àwọn jàmáà wa ní Asia ní kí n wá sí lecture, kò ní sí àyè mọ́. Kí ló wá dé? Àwọn ìyá mi ni mọ́ wà. Àwọn náà sì ní sọ wípé ṣé ìyá yín ṣe kú fòrò sí lára wọn báyìí? Bí táwọn tàwọn bọ̀ wá bẹ́ẹ̀, ìyájọ́ sọ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìkéyàn wọ́n fẹ́nu kọ̀rọ̀ wọn. Pé bídíà ló ń bẹ lára ìyá yẹn kẹ́ ó ní kó má ṣe tọ́lọ́run, bídíà ni ẹ̀. Kò gbọ́dọ̀ lè débẹ̀. Àwọn ò ti gbọ́ yé. Àwọn òbí mi láwọn fẹ́ rán mi sẹ́ńjọ́ náà. Ó ní pé ìwọ̀n ọmọ tọ́lọ̀ tí fi sàlàfíyàmà tó sì ń ṣe ìjáde kiri, ṣàkíyèsí ara rẹ̀. Ìjáde ọlọ́jọ́ mẹ́ta yìí, ó ní 40 days yìí tó bí sí ń wọ́ kiri, ẹ̀tún wá pa fóònù torí Ọlọ́run. Òbí ò wá nínú bó ṣe rìn ìbí àníwọ̀ Ọlọ́run tọ́mọ mi lọ́lọ́run tọ́lọ́lọ́mọ mi lóun fẹ́ ṣe ìgbónú tó wá ráríwọ̀ báyìí. À ń gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tí ń bá yàn ń jẹ́. Bàbá wa bí wọ́n léèrè, ẹ dákun kílẹ̀ rí? Wọ́n ní à Ọlọ́run pa àwọn láṣẹ, Ànábì pa àwọn láṣẹ, ẹ̀ wá pọ́rọ̀ òbí, ọ̀rọ̀ òbí ti jẹ́. Ànábì wo ló pa yín láṣẹ kí ẹ lọ jáde kẹfù bí yín lẹ̀ tó gún jihadi tó bó ti lágbára tó rè? Ànábì ní padà sọ́dọ̀ ìyá rẹ̀ níṣẹ́, padà sọ́dọ̀ ìyá rẹ̀ lọ takùtì. Kò sì ní kẹnu mọ́tò ní ládá táwọn tí wọ́n lójú ogun lónìí, torí pé niyatul mar'i bí wọ́n sì máa ń sọ khairun min amali, bí wọ́n sì máa ń sọ tó ní ìlú pàdísà náà kan sọ́dà mi. Bá níyàn bá ti dúró dédé, ó sì bọ́ ìsìn ìyá rẹ̀, ó dá lóhùn pípé rẹ̀, ó sì wá ní ládá ẹni tí ó wà níbi iṣẹ́ tọlọ́run yẹn, torí pé iṣẹ́ àṣẹ tọlọ́run yẹn tó mú lọ́wọ́ ó ju ti ìkejì lọ. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ìṣe dáadáa sáwọn òbí wa méjèèjì, ọ̀ràn èèyàn Ọlọ́run ọba ni tó ṣe ní ọ̀ranyàn lórí àwọn ọ̀dọ́ tí wọ́n ti síwájú wa, ó sì lórí tí wa kò ká kó lẹ̀, kódà láwọn tí wọ́n tún bọ̀ lẹ́yìn wa dandan ní kí wọ́n fojú tó. Kódà báwọn méjì bá jẹ́ kèfèrí, báwọn méjì bá jẹ́ kèfèrí, dandan ní. Inú Suratul Baqara áyà 83, Ọlọ́ni wa idh akhadna mithaqa bani Isra'il la ta'buduna illa Allaha wa bil walidayni ihsana wa dhil qurba wal yatama wal masakin wa qulu lin-nasi husnan wa aqimus salata wa atuz zakata thumma tawallaytum illa qalilan minkum wa antum mu'ridun. Ọlọ́run ní rẹ̀ alá Muhammad sallallahu alaihi wasallam, ṣèrántí ìgbà táwọn Ọlọ́run gbé àdéhùn pẹ̀lú àwọn Bani Isra'il. Àwọn tí lù sẹ̀mí ṣáájú wa, kódà bó tẹ̀ já sí pé àsìjọ́ lù sẹ̀mí náà lé ní. Àmọ́ kí àlùmọ́ náà sálàm tó dé ní Umar, àwọn ìjọ ìjọba ní Isra'il àwọn tí ń sẹ̀mí. Ọlọ́run ní a ti bá wọn gbé àdéhùn. Àdéhùn tá a bá wọn gbé ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú. Àkọ́kọ́ nù rẹ̀, kí wọ́n fojú tó ìjọsìn fún mi Ọlọ́run ọba nìkan, at-tawhid àkọ́kọ́ nìyẹn. Ìwọ̀ èmi Ọlọ́run tí mo dá wọn kí wọ́n fún mi, kí wọ́n fẹ́ lómi. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a bá wọn gbé àdéhùn lé lórí, ìṣe dáadáa sóbí wọn ó pọn dandan o. Lẹ́yìn tòbí méjèèjì ló tó kù mọ̀lẹ́bí, ló tó kù àwọn ọmọ òrukàn, ló tó kù tálíkà, ìsọ̀rọ̀ rí dáadáa lẹ́nu sọmọ ẹ̀dá èèyàn, ìmá gbẹ̀rún dúró, ìmá yọ zakanu dúkìá tọ́lọ̀ bá fún yẹn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn Ọlọ́run bá àwọn Bani Israẹla gbé àdéhùn rẹ̀. Ilé láti mọ̀ wípé lẹ́yìn ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run àti ìwọ ẹni tí Ọlọ́run bá rán sí wa tí jà ní Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ òbí ló tún kù. Ìwọ òbí ló tún kù. Al-Imam al-Qurtubi rahimahullahu ta'ala, àwọn ṣàlàyé àyà yìí, wọ́n ní wa bil walidayni ihsanan, ay wa amarna bil walidayni ihsanan وقرن الله عز وجل في هذه الآية حق الوالدين بالتوحيد، لأن النشأة الأولى من عند الله، والنشأة الثانية وهو التربية من جهة الوالدين، ولهذا قرن تعالى الشكر لهما بشكره، فقال: أن اشكر لي ولوالديك إلي المصير. Àwọn àfáwọn yìí, bẹ́yàn bá ń ka ọ̀rọ̀ wọn láti fi gbọ́rọ̀ náà ọba yìí, ilé yóò sì máa dùn. Ọlọ́mọ́sá ìsẹ́wálẹ̀ tí ó lè máa lo ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n nínú àyà yìí, Ọlọ́run ṣàfihàn pé apá ọmọ ẹ̀dá yẹn láṣẹ kó ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì. Ọlọ́run wá fi ìwọ̀ òbí méjèèjì, ó fi kẹ́gbẹ́ pẹ̀lú tí ń jẹ́ tawhid. Ó so méjèèjì papọ̀ mọ́ra wọn tí méjèèjì ò lè já, kò sì gbọ́dọ̀ já. Torí wípé ní tó fi pandandan kẹ́ fọ́nà ọba níwọ̀ tiẹ̀, bíbẹ tàkọ́kọ́ tí ẹ fi ń jẹ́ ẹ̀dá, Ọlọ́run ọba òun ló ní. Ìmọ̀ wá bẹ níbẹ̀ tẹfimọ́ra yín léèyàn, tẹ dùn rí, tẹ lẹ́kọ̀ọ́, Ọlọ́run fi sábàbí rẹ̀ ó fi kọ́ sára àwọn òbí méjèèjì. Ọlọ́run ọba ó gbéra rẹ̀ kalẹ̀ lẹ́ni tó fojú tó yín nínú okùn ìyá yín tẹ́ fi wálé ayé. Ńgbà ìdílé ayé tán, kí ni tẹ́ jẹ, kí ni tẹ́ ní jẹ́, kí ni tẹ́ dà, ó fi sábàbí rẹ̀ ó fi kọ́ àwọn òbí méjèèjì lọ́rùn. So an-nash'atul ula, ìpìlẹ̀ yín lákọ̀ọ́kọ́, ìṣẹ̀dá yín tàkọ́kọ́, Ọlọ́run bá mú yín lọ́wọ́. Ẹ ti wá jẹ́dá tán lórí ilẹ̀, bó lẹ́sẹ̀ wá wúlò fún tí mo torí rẹ̀ dá yín, Ọlọ́run gbé kọ́ àwọn òbí méjèèjì lọ́wọ́. Bó ní ṣe wá pọn dandan kéèyàn sí dáadáa sí wọn, ó pọn dandan kéèyàn sí dáadáa sí wọn. Torí ẹ̀ Ọlọ́run ṣe ń sọ láyé mi wípé anishkuru li, ìwọ ọmọ ẹ̀dá èèyàn tó wúlò tán, tó mọ̀ mí lọ́lọ́run, bó bá ti ń dúpẹ́ fún mi tán, waliwalidayk, ẹni tó tún kàn lẹ́yìn òbí rẹ̀ méjèèjì. Anishkuru li waliwalidayk. Ẹ̀kọ́ kan níbi àwọn àfá ìlédè Lárúbáwá wọn nínú àwọn ìtumọ̀ tí wáwùl àtúfì ní al-mughayara, yani mughayaratul hukm, tí ń já sí wípé anishkuru li waliwalidayk, dúpẹ́ fún mi kò sì tún dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì. Wá àtọ́nà fi so méjèèjì papọ̀ mọ́ yẹn, ó jẹ́ àmà wípé ìdúpẹ́ tọlọ́run yàtọ̀ sí ìdúpẹ́ títí àwọn òbí. Agbára yìí dáadáa, kìí ṣe bá ṣe dúpẹ́ fọ́lọ́run la ṣe dúpẹ́ fún àwọn òbí méjèèjì. À ń fi ìyẹn náà fìlà dúpẹ́ fọ́lọ́run mọ̀nà aláìṣe àlélá fẹ́ dúpẹ́ fáwọn òbí wa ká lọ wá sàlùwàlá, ká wá gbé wọn wájú mọ́mí mẹ́ jókòó dáadáa ọ̀, kó wá kọjú sí wọn, kó máa fi náfìlà méjì mẹ́rin kan ní kí ló dé, mò ń fi náfìlà yìí dúpẹ́ fún yín, kò sí ṣe. So ìyẹn ọ̀nà àgbà dúpẹ́ fọ́lọ́run ọba nìyẹn. Ń já sí pé dúpẹ́ fọ́lọ́run àti ìdúpẹ́ fún ọmọ ẹ̀dá èèyàn tọ́lọ́run ọba dá tí jóbi èèyàn, ọ̀nà méjèèjì yàtọ̀ sí ara wọn. Ọ̀rọ̀ kan bẹ tí ìkan nínú àwọn àfáà ní alam islami sọ ń bí, àwọn olù ọ̀rọ̀ wọn kódà lọ́pọ̀lọpọ̀ ìròrí wọn gẹ́gẹ́ bí ẹni tó jó súnà, á lò ọ̀rọ̀ wọn torí pé òdodo ń gbà mí ìgbà máa jáde lẹ́nu ṣàìtàn al-mal'un. Tálẹ́yìn náà, mufti ìlú Misra ń gbà kárí kò tí pẹ̀ tí wọ́n fi lé ayé lẹ̀, Sheikh Muhammad Sayyid Tantawi rahimahullahu ta'ala. Nínú tafsiri wọn, wọ́n kó ọ̀rọ̀ àwọn àfáà kan wá lórí ayà yìí. Wọ́n ní qala ba'd al-ulama wa qad ja'at hadhihi al-wasiyyatu bi uslub al-amr bil-wajib al-matlub wa huwa al-ihsan ila al-walidayn wa lam tadhkur bi uslub an-nahy sumuwan bil-insan an tadhunna bihi أو أن تظن به الإساءة إلى الوالدين، وكأن الإساءة إليهما ليس من شأنهما أن تقع منه حتى يحتاج إلى النهي أو حتى يحتاج إلى النهي عنها. Bàbá yìí rahimahullah, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àbí láwọn àfáà kan, Áyàtà kà fúnra wa yìí, wọ́n ń jóyé wa wípé àsọ́ọ́lẹ̀ yìí látọ̀dọ̀ Ọlọ́run. Àsọ́ọ́lẹ̀ yìí Ọlọ́run gbé wá ní ọ̀nà ìpààyàn láṣẹ ọ̀ranyàn wípé wabil walidayni ihsana, bima'na ahsinu ila al-walidayni ihsana. Ọlọ́run gbé wá nígbé wá wípé àṣẹ ní ẹ gbọ́dọ̀ máa ṣe dáadáa sáwọn òbí méjèèjì. Ọlọ́run bá ò gbé àyà yìí wá ní ọ̀nà ìgbàkọ̀ fún èèyàn wípé ẹ gbọ́dọ̀ sábúrú sí wọn. Ọlọ́run sọ wípé ẹ gbọ́dọ̀ sábúrú sáwọn méjèèjì. Èyí tọ́lọ́run gbé wá ní wípé ẹ gbọ́dọ̀ máa ṣe dáadáa sí wọn. Ọlọ́run ò dákọ ẹ gbọ́dọ̀ sábúrú sí wọn torí wípé ìgbéga tọ́lọ́run ṣe fọ́mọ ẹ̀dá èèyàn ó tayọ ká máa ran kan pé yóò máa ṣe aburú sóbì méjèèjì. Làákàyè tọ́lọ́run fọ́mọ ẹ̀dá èèyàn, ipò ọlá tọ́lọ́run gbọ́mọ ẹ̀dá èèyàn sí, ó tayọ kó máa ṣe aburú àbí ká máa rò pé yóò ṣe aburú sí ìyá rẹ̀ méjèèjì débi tọ́lọ́run fi wá dákọ wípé ẹ bá ti ṣe dáadáa sáwọn òbí méjèèjì o, kí láyé náà tó wá tẹ̀lé pé ẹ gbọ́dọ̀ sábúrú sáwọn méjèèjì. Tó ó kàn bá mọ lórí àṣẹ yẹn tí ń já sí pé ọmọ ẹ̀dá yẹn ó ti gbọ́ iye wípé dandan ní bọ́lọ̀ ṣe gbé amúrù wá yẹn náà yẹn náà tí ń dódì kejì amúrù, òun gbọ́dọ̀ gbọ́yé pẹ̀lú ẹ̀. Òun gbọ́dọ̀ gbọ́yé pẹ̀lú ẹ̀. Ó dàbí kéèyàn rí ọmọ mùsùlùmí, báwo ni ó ní àlàáfíà ni, só ń lọ léèwé, ó ní mo lọ léèwé, bó ní lé kéwú, ó dákẹ́. Èèyàn wá ní máa lọ lé kéwú dáadáa o, máa lọ lé kéwú dáadáa o, máa lọ lé kéwú dáadáa o. Èèyàn bá kó wájú ẹ̀. Ẹ̀rì pẹ́gẹ́ bí ńlá káyè ó ti gbọ́ pé wọ́n ti sọ fún náà nínú àṣẹ yẹn wípé ò gbọ́dọ̀ mọ́ sí kíni, ò gbọ́dọ̀ mọ́ lọ lé kéwú, torí àlè rẹ ni tí èsì mùsùlùmí ká ní kó mọ́ lọ lé kéwú dáadáa. Orí tí èsì mùsùlùmí wá ní máa lọ lé kéwú dáadáa o, máa lọ lé kéwú dáadáa o. Sẹ́mọ̀ wípé nínú kó ṣe pé ẹni tí ń sọ̀rọ̀ ní òmọ tí ń wí fúnlẹ̀ ní kéwú ò tọ́ sí pẹ̀lú bó ṣe wáyé, òun náà lè rántí fún òun lọ lé kéwú torí kò sí ńlá ẹ̀ tó lè máa lọ lé kéwú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọmọ ẹ̀dá ìtọ́lọ̀ ń pa láti pé máa ṣe dáadáa sáwọn òbí rẹ̀ láì má sọ pọ́lọ́run sọ pé ò gbọ́dọ̀ sábúrú sí wọn. Ọlọ́run ti gbé sípò ẹ̀ tó ní láàká ìlú ti gbọ́dọ̀ mọ̀ wípé in tí ń já ìdá ò gbọ́dọ̀ tọwọ́ ń jáde sọ́dọ̀ òbí òun. Àníṣẹ́ kódà bí wọ́n ṣe mùsùlùmí, dandan ni kó ṣe ojúṣe dáadáa fún wa. Ọlọ́ni wa wassayna al-insana biwalidayhi hamalathu ummuhu wahnan ala wahn wa fisaluhu fi 'amayn an ishkur li wa liwalidayka ilayya al-masir wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi 'ilm fala tuti'huma wa sahibhuma fi dunya ma'rufa واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. Eléyìí bẹnu Suratu Luqman ní àyà 14 sí 15. Ọlọ́run ní aṣọ àsọ́ọ́lẹ̀ àṣẹ fọmọ ẹ̀dẹ́yìn kó ṣe dáadáa sóbì rẹ̀ méjèèjì, torí pé òbí rẹ̀ obìnrin olólóyún rẹ̀ lẹ́ni tó ṣe wípé ọ̀lẹ lórí ọ̀lẹ ni, ìdààmú lórí ìdààmú ló fi lóyún rẹ̀. Ó sì fún lọ́yàn odidi ọdún 2, ó dààmú pọ̀ kọmọ náà tó dùn rí. Àṣẹ táwọn Ọlọ́run wá pọmọ ẹ̀dá èèyàn lẹ́yìn kó ṣe dáadáa fún lára rẹ̀ ní kó dúpẹ́ fẹ́mi Ọlọ́run, kó tún wá dúpẹ́ rẹ̀ fáwọn obìnrin méjèèjì, torí pọ́dọ̀ èmi Ọlọ́run lẹ́sẹ̀ ń padà sí. Ọlọ́run wá ní òbí rẹ̀ méjèèjì tí mo lọ ṣe dáadáa sí, tán bá wá ń ṣe gbogbo ipá wọn tí wọ́n sa gbogbo ìgbìyànjú wọn láti gbé kó darapọ̀ máwọn nínú ìwà ẹbọ táwọn ń wù, àbí nínú ẹ̀sìn abọ̀rìṣà táwọn gbára lé, àbí nínú ìyapa Ọlọ́run táwọn fi ń lòsẹ̀ ní ayé. Léè tèmi Ọlọ́run sì fún ọ nímọ̀ ń pa rẹ̀ pé kó ṣe bẹ́ẹ̀, fala tuti'huma, ó gbọ́dọ̀ tẹ̀lé wọn níbi àwọn nǹkan ìwọ tọlọ́run yẹn. Fala tuti'huma fi tilkal ma'siyah, ó gbọ́dọ̀ tẹ̀láṣẹ wọn níbi ìyapa ìwọ̀ èmi Ọlọ́run. Wa sahibuhuma fi dunya ma'rufa, àmọ́ bá wọn lò nílò dáadáa láyé. Ìyẹn ni wípé ìmọ́tẹ̀lé wọn níbi ìyapa àṣẹ Ọlọ́run, níbi ìgbéwọ̀ tọlọ́run fẹ́dà, Àbí níbi ìtakò òfin Ọlọ́run, kò gbọ́dọ̀ léèyàn láré débi kéèyàn wá kájúkò lára wọn kò ní ṣe dáadáa sí wọn má. Tàǹgbẹ̀ tí wá jẹ́ lẹ́bọ̀ ní ìsìn, bóòlẹ̀ sí fẹ́ mọ yí dáadáa tẹ́mi ó sì fún yín, ọba tó dá yín gan ẹ̀ mọ iye orí rẹ̀ lẹ́bi jẹ́ lẹ́bọ. So kí wáyé dáadáa tèmi, ó sì dáadáa fún wọn. Àmọ́ lánàá ẹni tó gbà fẹ́mi Ọlọ́run ò ní ó tẹ̀lé o, torí pé àtẹ̀yìn àtàwọn òbí yín ẹ sẹ́yìn padà sọ́dọ̀ ìní Ọlọ́run, nísìn fúkó wa yín nílò tó gbélé ayé ṣe. Tàbá sì wo ìsẹ̀mí Ànábì Ibrahim alayhi salam, amọ́pọ̀ rẹ̀ bó ti tóbi tó ní Islam. Ipò rẹ̀ tóbi débi wípé gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run rán síwájú àná Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n síwájú rẹ̀, ẹnìkan ṣoṣo tọ́lọ́run pa láṣẹ pé kátẹ̀ ló mọ wòyàn kọ́sí ní gbogbo àwọn òjíṣẹ́ mi, Ibrahim ló wò kọ́sí. Ibrahim ló mú ní mẹ́ntọ̀. Thumma awhayna ilayka an ittabi' millata Ibrahim hanifa wa lam yakun minal mushrikin. Nípò tọ́lọ́run bá gbé Ànábì Ibrahim sí, kò gbé ànábì kankan lẹ́yìn àná Muhammad sallallahu alaihi wa sallam. Ẹjá gbogbo sí bá bàbá rẹ̀ lò. Ẹ wo Suratul An'am, ẹ wo Suratul Maryam, ẹ wo bí Ànábì Ibrahim bó sì ń bá bàbá rẹ̀ olórí àwọn ẹlẹ́bọ. Tó bá ní zandakọ̀ ń bẹ lára bàbá rẹ̀, orí wí. Bó ní kúfùrù ń bẹ lára bàbá rẹ̀, orí wí. Bó ní ṣírkù ń bẹ lára bàbá rẹ̀, orí wí. Gbogbo tí mú yàn rí bínú Ọlọ́run nínú àdì ọkàn, tó bá ní bàbá rẹ̀ òun ló kójọ sọ́dọ̀ títún ta fáwọn èèyàn, orí wí. Wá wo ọmọ tọ́lọ̀ ń yọ jáde látara rẹ̀. Yúliju al-layla minan nahar wa yúliju an-nahar minan layl. Wá wo ẹ̀kọ́ àtọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ̀ ń pa Ibrahim láṣẹ. Ní sùúrù o, bó ti kí ń sa ọ lẹ́sà tó, ara kèfèrí mi ló ti jáde. Bó ti kí ń kún ọ lé tó, ara ẹlẹ́bọ̀ ló ti jáde. Wá wo ẹ̀kọ́ tó fi bá lò. Káwo dálọ́gì àárín Ànábì Ibrahim alayhi salam àti bàbá rẹ̀. Ẹjá reflect ẹnu Suratu Maryam. Ọlọ́ni wadhkur fil kitabi Ibrahim innahu kana siddiqan nabiyya idh qala li abihi ya abati lima ta'budu ma la yasma'u wa la yubsiru wa la yughni 'anka shay'a ya abati inni qad ja'ani min al-'ilm ma lam ya'tika fattabi'ni ahdika siratan sawiyya ya abati لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا قال سلام عليك. السلام. قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا. Èmi ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń si dáwà sàlàfíà gbọ́yé wípé sẹ́ rí wọn tó bá ti tásìkò kan báyìí, wọ́n lọ ra wàrà àti milk, wọ́n wá gbé fún ìyá wọn pé ọyàn tí mo mú báyà rẹ nú o, èmi àti ẹ alásìpapọ̀ mọ́ torí ẹlẹ́bọ ni ọ́. Wọ́n ní allegation yìí kò ní evidence. Tẹ́ bá sì rá wọn tí wọ́n jálá ìmọ̀kan nínú àwọn kọ̀ọ̀kan tí wọ́n pàpè mọ́ra pé súnà làwọn, tí ẹ bá rí wà kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn tó fẹ́ máa túmọ̀ allegation yẹn, á jọ yé yín wípé ntọ́lọ̀ ń sọ leléyìí. Àwọn lè mọ́ gbọ́yé, tàbí kó ṣe pé àdámá ara ẹlòmíì nínú wọn ní fi ń wùwà, kìí ṣe pọ́nà wọn bá ní kọ́ kó máa wú àwọn wà tó kù díẹ̀ káàtún yẹn sáwọn òbí ẹ̀. Torí pé kò sí tó ń dún súnà fi ń dún súnà bí wípé ó ń tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, ó sì ń tẹ̀lé súnà àwọn sálàmù lọ, ó sì ń tẹ̀lé orí fa àwọn sálàfù sọ́ọ̀rẹ̀. Ó parí ọ̀rọ̀ Ọlọ́run sì rèé. Ọlọ́run ní ìrẹ́ ànáwọ̀n sálàm, rántí ìgbà tí Ibrahim ti ń sọ fún bàbá rẹ̀, ya abati, mo pè wọ bàbá mi ẹni ńlá. Àwọn àfáwọn ní lókà wọ́n ní táàyí intuman ta'u tashrif, ta'u at-tashrif, Táà tí lárúbá máa ń lò fẹ́ni tó bá gbé sípò ọlá, ipò tó ga jù. Tó bá ní ya abati, àbó ní ya abata, ya ummata, àwọn táàtà yìí kò túmọ̀ táà pé obìnrin lè yàn, ó túmọ̀ táà pé ẹni ọ̀wọ̀ lọ́dọ̀ ẹ̀ tó fẹ́ bá sọ̀rọ̀ lèyàn máa ń lorú táà yẹn fún, pàápàá jùlọ fóbi èèyàn. Torí téèyàn bá ti rí tí wọ́n ti ń lò náà, òbí ọkùnrin àbóbìnrin náà ni wọ́n lò fún. Irú ẹ̀ ní Ànábì Ibrahim fi pé bàbá rẹ̀ kalẹ̀, ó gbé bàbá rẹ̀ jókòó, ó fara rẹ̀ balẹ̀, ó jẹ́ kí bàbá mọ̀ wípé ẹ̀yin lẹ bí mi. Mo lè máa pariwo ń ta kí máa ṣe wáàsí fáwọn èèyàn, káwọn èèyàn máa rí mi lẹ́ni tó rí báyìí tó rí báyìí, àmọ́ níwájú yín mi tó nǹkan kan. Ya abati, bàbá mi ẹni ọ̀wọ̀, lima ta'budu ma la yasma'u, àwọn nǹkan tí ẹ̀ ń jọ́sìn fún yìí, ẹ dákun kí ló dé tẹ́ fi ń jọ́sìn fún wa? Ẹ̀rí kò kọ́ pé kí ni ọ̀rọ̀ náà wá ná, ó bóyá àbá lè ní àwọn ìdí kan, ọmọ kò yé ọ ní sàfáà bàbá wa náà lè àwọn òbí wa, wọ́n ní ẹ̀ ọmọ kékeré ní níjọ́ olè ní délé ayé náà. So ó fún bàbá rẹ̀ ní excuse yẹn, ẹ̀yin bàbá mi ẹ dákun, gbogbo àwọn òòṣà yìí, òòṣà kéékèèké, òòṣà ọmọdé, òòṣà àgbà, òòṣà akọ, òòṣà abo yìí, èyí sì tẹ̀ ń sìn wọn láwọn òòṣà tó ṣe wípé wọn ò lè gbọ́ràn, wọn ò sì lè ríran, wọn ò lè rọ̀ yín lọ́rọ̀ kankan. Bàbá ò tí fèsì. Ó tún ní bàbá mi ọlọ, bàbá mi ọ̀wọ̀, inni qad ja'ani minal ilmi ma lam ya'tika. Bẹ́sí ò bá sí fún ìbéèrè ìtàkọ́kọ́, ìtí mo fẹ́ fi rinlẹ̀ lẹ́ẹ̀kejì ni wípé èmi ọmọ yín tí ń bá yín sọ̀rọ̀ yìí, ìmọ̀ kan ti wá dé bá mi látọ̀dọ̀ Ọlọ́run ọba mi léyìí tí ò hàn sí yín. Bẹ́ẹ̀ bá sì tẹ̀lé mi, ahdika siratan sawiyya, ọ̀nà tó dọ́gba tó dúró rọ̀rọ̀ ní fẹsẹ̀ yín lé. Allahu Akbar. Kìí kọ́ sí pé iná ló kọ́ há fún bàbá, kò kọ́ há al-khuludu fi nari fún bàbá, ó kọ́ pé bàbá sí ojú ọ̀nà àlìjẹ́nnà, ojú ọ̀nà ẹ̀yìn ọ̀nà Ọlọ́run. Ìsáà lè máa tàn yín. Àwọn bàbá wọ́n sọ pé bẹ́kò bá ń tàn bíbàdàn ń tàn wọ́n ní ọmọ tó bí ò lè ṣe kí ni kò lè tàn. Àwọn dàpé nígbà kan ni àwọn ọmọ tèyí, irú wọn ní irú ìdánilẹ́kọ̀ọ́ ìwúlò fún pọ̀. Wọ́n máa ń tan bàbá wọn ni, wọ́n máa ń tan àwọn ìyá wọn ni. Torí pé olórí oore téèyàn lè ṣe fún òbí yẹn láyé oníkóbì yẹn wà àlìjẹ́nà látara ẹ̀yìn. Olórí oore tóbi sì lè ṣe fún ọmọ láyé òní kí ọmọ rí àlìjẹ́nà látara òbí. Torí gbogbo oore ilé ayé yìí kò ní nítumọ̀ lójú àlùkìyàmà. Àfi téèyàn bá lò fọ́lọ́ ọ̀nà orí ayé òní ó fún èèyàn nípò wájú Ọlọ́run àlùkìyàmà. Ó ní rẹ̀ bàbá mi, la ta'budu shaytan, bí n tí ń bá sọ bí ò bá jí ìyé tó, èṣù ẹ má gbẹ́tọ̀ Ọlọ́run ọba fún má. Torí pé ní tí mo sọ pé ẹ má bọ èṣù mọ́, ẹ má sin èṣù mọ́, inna shaytana kana lirrahmani asiya. Ẹni tí ń yapa àṣẹ Ọlọ́run lèṣù. Gbogbo ẹni tí báyìí sí ń yapa àṣẹ Ọlọ́run láyé, ń sún yàn mọ́bìnú Ọlọ́run ilé yẹn bá ń tẹ̀lé. Irú àwọn àlàyé ọ̀rọ̀ yìí wọ́n ló máa ń ṣe lálàyé fáwọn òbí tọ́lọ́run bá ní wọ́n jóbi rẹ̀ ṣùgbọ́n tí kò tí yé wọn nú ẹ̀sìn. Ẹ dákun bàbá mi, ìyá mi, ń tí a fi ń jìnnà sí bídíà yìí. Bídíà yìí oníṣàìtọ́nù fi ń kó àwọn èèyàn kó mọ́ ìyọnu Ọlọ́run. Ẹ̀yin lẹ́yìn rí nírí ẹ̀sìn kò tọ́ lánàá. Àwọn òbí wa nǹkan ọ̀hàn sí wọn, ìwọ wà bá wọn sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹni tó gbé wọn sípò pé bó bá yé wọn ò ní ṣe kí ni, wọn ò ní máa ṣe, wọn ò ní gbé wọn sípò pé ó ti yé wọn náà, ìfẹ́nú wọn ni wọ́n ń ṣe. Ó dẹ̀ lẹ̀ wọn papọ̀ máwọn tọ̀hún. Kàkà bẹ́ẹ̀ lẹ̀ wọ́n papọ̀ máwọn tó mọ ẹran kan oore fún, lẹ̀ wọ́n papọ̀ máwọn tó mọ ṣe kí ni, tó mọ ẹran kan oore fún. Pé bàbá mi ẹ dákun, kí ní fi ń lóore jù lójú àlùkìyámà kí n rí inú ọgbà àlùjánnà, kí n náà sì máa wò mí. Ẹ má jẹ́ àṣẹ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ òun, bá a ṣe jọ ń ṣe láyé ẹjá jọ ṣe bẹ́ẹ̀ lọ́gbà àlùjánnà. Àwọn àkàyé ọ̀rọ̀ yìí ló mọ̀ sí fóbi. Bàbá ò tí fèsì. Nígbà ìkẹrin ó tún ní ya abati, Inni akhafu an yamassaka 'adhabun min ar-Rahman fatakuna lish-shaytani waliyya. Bàbá mi, ìyẹn páyà kíyà Ọlọ́run ọba ar-Rahman kó mọ́ tẹ̀yìn, kẹmọ́ wà dẹni tí ó di wàlíyù fèsù, kẹmọ́ dẹni tí ó di kí ni onígbàkàyà tẹ́wàá dẹni èsù. Gbogbo eléyìí bàbá rìsáàfù kọ́mẹ́ntì. Ìgbà tó délẹ̀ lórí ẹlẹ́ẹ̀kẹrin, bàbá wá ní qala ragibu anta an alihati ya Ibrahim. Ìwọ Ibrahim káàbọ̀, gbogbo wá sí rẹ̀ látàárọ̀. Sí n tó ń sọ ní pé bí n bá kú ẹ̀yìn yóò ṣòfò, ìní rẹ́yìn fílẹ̀ fọ́mọ lórí ìlànà ẹbọ yìí? Sẹ́yìn tó ń sọ ní pé ẹ̀sìn tí mo bá àwọn bàbá ńlá mi tí wọ́n ń sìn, tẹ́yìn náà sì dẹni ńlá ń di rẹ̀ táwọn èèyàn mọ̀ mí, ìwọ ni wọ́n fẹ́ jọ́ mọ ìdójútì fún mi tó ní bá mi gbárùkù ti ẹ̀sìn ẹbọ yìí? Tó bá rí bẹ́ẹ̀, la'ilam tantahi, tó bá kúrò níbi kó máa pèpè lọ bí wípé kí n fi ìwà ẹbọ lẹ̀, la arjumannak, ilẹ̀ olókò pa ni. Ẹni tó tọ́ sí káwọn ẹlòmí ilẹ̀ ló kó pa, àmọ́ kò tọ́ sí Ibrahim kó lẹ̀ ló kó pa. Bẹ́ẹ̀ bí ìjìyà bá tọ́ sí ẹ̀dá kan, ó lè tọ́ sí lọ́wọ́ àwọn ẹlòmíì, kò lẹ́tọ̀ọ́ kó ṣe pọ́wọ́ ọmọ ló ti tọ́ sí. Kódà kò jọ ọ̀rọ̀ ẹ̀sìn, àtọ́wọ́n bá ń bẹ ní kò kọ́ dí lókù fáwùjọ mùsùlùmí. Tí ò bá sí ní kò kọ́ ní, kódà kò yẹ kó máa dámọ̀ràn pẹ̀lú àwọn èèyàn wípé tẹ bá fẹ́ fi ìyà jẹ bàbá mi dáadáa, ọ̀nà báyìí ni rìn. Tẹ bá fẹ́ han òbí mi lè mọ̀, ìyá mi ó burú pọ̀. Tẹ bá fẹ́ han lè mọ̀, ibi tẹ́ ti gba múrè. Kò sí. Ó mọ̀ bẹ́ẹ̀ lọ́nà. Ọlọ́run ṣàánú rẹ̀. Ṣàánú rẹ̀. Wahjurni maliya, mo ti ẹ̀ fẹ́ kí kó kún lé fún mi, kó ń lù fún mi. Gbogbo kótókótó tó ń wí òwò ẹ̀mí létí. Ẹ wo orú wàhálà tí Ànábì Ibrahim ń ṣe lórí dáwà yìí, ẹ wo tí bàbá rẹ̀ fi kojú rẹ̀. Tó ń ti bẹ́ẹ̀, bàbá wa sọ wípé, Ibrahim wa sọ wípé, bàbá mi abọ́ sọ́lẹ́rọ̀, ò gbọ́, àbọ̀ ń gbọ́ ò gbà. Àwọn abọ́ sọ́lẹ́lẹ̀ ìgbà náà ló tó wá mọ̀. Ó kú gbọ́ Lárúbáwá dáadáa, àbí Yorùbá náà ló gbọ́. Anta khalidun mukhalladun fin nar. Ànábì Ibrahim sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀. Torí àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ gbólóhùn tí wọ́n bá mi ń sọ yìí, àwọn tí wọ́n fẹ́ parun ni, ìwọ náà ó sì ti parun ó sì ń sọ̀rọ̀ yìí, kò sọ bẹ́ẹ̀. Qala salamun alayk. La ilaha illallah. Salamun alayk. Al-Imam al-Qurtubi rahmatullahi alayhi àti al-Imam Sa'di rahmatullahi alayhi, wọ́n ní salamun alayk lẹ́sì tí Ibrahim fún bàbá rẹ̀ yẹn, ìyẹn ni wípé gbogbo bí bàbá mi bó tí ń wùwà ìwọ bàbá mi, láyéláyé kọ́ ni ìnira ó jáde látọwọ́ mi sọ́dọ̀ títí ẹ̀. Ìní fọwọ́ ara mi fàjàmbá fún bàbá mi lólobó tó ń wí. Bí ìyá náà bá wá dé o, ìyíun ọ̀tọ̀. Àmọ́ kó ṣe pé ọwọ́ mi ní máa fira mi jẹ ìwọ bàbá mi yà, salamun alayk. Kódà sa astaghfiru laka rabbi. Tó ń ti gbogbo in tí ó lè falẹ̀ ayé ya, tí sánmà náà ní jẹ́ sánmà má, tí ń já ilẹ́nu yìí, sa astaghfiru laka rabbi. Nípò ọba lójúrúgbú fọ́lọ́run, níbọ̀ dí rẹ̀ bẹ́ fọ́lọ́run, kó yá fi yín torí bẹ́ẹ̀ mà ní. Innahu kana bi hafiyya, Ọlọ́run ọba ó fà mí mọ́ra pọ̀, ọba tó sún mi mọ́dọ̀ rẹ̀ ni. Ó tó wá wá ní àyà mi, Ọlọ́run tó wá sọ wípé, sórí bàbá rẹ̀ wọn, a ti ṣe ní eléri ibú ayé, a ti ṣe ní eléri ibú alkiyama, má tọrọ fún mọ́ kó mọ́ta rẹ̀ lórí ibú, pé kí n foríjì. Ìgbà tí àyà yẹn dé, àwọn Ibrahim tó ṣe kí ni, ó tó káwọ́ kò. Nínú Suratu Tawbah, lọ́ni ma kana lil mushrikina, ma kana lin nabiyyi wal mushrikina, ma kana lin nabiyyi wal ladhina amanu an yastaghfiru lil mushrikina walau kanu uli qurba min ba'di ma tabayyana lahum annahu Min ashabi an-nar. Lẹ́yìn ìgbà tí àyà yìí dé, gẹ́gẹ́ bí tí Ànábì ń sọ fún wa, ìgbà yẹn nàánú Ibrahim náà tó wá káwọ́ kó pẹ́tọ̀ Ọlọ́run ti conclude lórí bàbá mi. Àmọ́ Ànábì Ibrahim kò tara rẹ̀ máa wọ́n pé wọ́n Ọlọ́run, ọ̀rọ̀ bàbá mi ti sú mi báyìí, wá sí bọ́sẹ̀ sí ń sojú, kò tọrọ bẹ́ẹ̀. Ẹ tún wo hadith tí ń bẹ́nu al-Adab al-Mufrad, hadith ìyá wa Asma ọmọ Abi Bakr Siddiq radiyallahu anhu. Ó ní atatni ummi raghiba fi ahdi an-nabi sallallahu alayhi wa alihi wa sallam. Ìyá mi wá bá mi lójú ayé ànábì lẹ́ni tó fẹ́ máa bá mi lò papọ̀, in nífẹ̀ẹ́ sí kó máa súnmọ́ mi. Fasa'altu an-nabiyya sallallahu alayhi wa sallam afa asiluha. Ó wá bi òjíṣẹ́ Ọlọ́run léèrè pé ìyá mi ẹlẹ́sìn ẹbọ ni, ṣé mo lè máa rò papọ̀ mọ́? Ṣé mo lè gbà láàyè kó súnmọ́ mi kájọ máa ṣe bí òbí àtọmọ ṣe ń ṣe papọ̀? Ànábì ní na'am, bẹ́ẹ̀ ni. Wọ́n dà pé ní riwáyà kan sí ní ìhà, Ànábì ní gbà láyè, sojúṣe fún, fìfẹ́ hàn, rò papọ̀ mọ́ tó ti kó ṣe kí ni. Ẹ̀sìn mọ̀ pé lẹ́yìn gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, ìyá wa àbí ìyá Asma bint Abi Bakr tí ń ṣe ìyàwó Abubakar, wọ́n padà wá sí kíni, wọ́n padà gbà sílá. Ìjẹ́ bí ọ̀nà bá ní ọ̀nà ẹ̀dẹ̀ òtútù àmì ọ̀rọ̀ tútù lẹ́nu tó bá fi ń bóbi lò, gbogbo àwọn nǹkan tó ń sọ pé káwọn òbí máa ṣe, wọ́n fúnra wọn fílẹ̀ ni. Ó fìgbà kan wọlé ńjọ́ kan ní láyé kó ti hálkọ̀ kan dé, kó ní ah, ìyá ní bóò ní Àkànbí, ta ni wọ́n kànbí? Abdullahi ló kọ tèmi, èmi èyí sí Àkànbí Ògún. Tàbí ẹlòmí ìgbẹ́ ó fẹ́ ẹni débi pé tí ìyá rẹ̀ bá ní Àrẹ̀mú lónìí, kò sí Àrẹ̀mú nínú Asma tí ẹ kí mùsùlùmí máa jẹ́. Ẹkùn mi ní okọ̀ dẹ̀ sọ mí tí ń jẹ́ Abdullah, yóò ní wọ́n lọ́run ó sáà láàrẹ̀ rí sójú, ìwọ ní wàhálà tí ẹ báyìí. Nígbà tó máa fẹ́ wá gbé lẹ́yìn, ó wà ní ẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ gbéjà, ọmọ mi, Ọlọ́run sọ̀rọ̀ gbéjà. A ní ẹwọ gbogbo ìyẹn kò sí náà sùn fún, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èyí ó rò papọ̀ máa ní ẹ sì wà náà Muhammad sallallahu alaihi wasallam bí sọ Bukhari ti gbé wá, gbogbo wa ló hàn sí pẹ́n tó kópa tó lágbára jù ń sẹ̀mí ànábì láyé, ta lólúwa rẹ̀? Náà Abu Talib. Ta lólúwa rẹ̀? Ẹni pé kò sẹ́ tó lè sọ pé radiyallahu anhu fún wa, torí kò síṣẹ́ rẹ̀ fúnra rẹ̀, àmọ́ síṣẹ́ rẹ̀ fánà wọn sẹ́lẹ̀. Àìmọ́ síṣẹ́ rẹ̀ fúnra rẹ̀ tó kàn sí fánà bí òkú lẹ́tọ̀ọ́ sí ká ṣe tàwọn dífún, torí pé àsọ̀bíyà òun ló gbé débi tó fi ṣe fún ànábì ọ̀sẹ́lẹ̀. Tó bá yẹ kó torí tọ́lọ́run ló bá lè ṣe ní ìbágbàwà fánàbí. Ẹwọ bá nàbí ti fẹ́ràn rẹ̀ tó, ẹlẹ́bọ ní akàtà rẹ̀, ìsìn dáàbò bo àná ọ̀sẹ́lẹ̀, kò sì fẹ́ bọ́ rẹ̀ lẹ̀. Ìwọ́n lọ sàbẹ̀wò fún ìmọ̀ fún lẹ́tọ̀ọ́ rẹ̀, òun ló jẹ́ kánàbí mọ̀ ọlọ́jọ́ ti dé. Torí pé ẹgbẹ́ yẹn bá kà fún tí e béèrè tí ó fi kú tí wọ́n fi gbé sínú sàárè èèyàn nímọ̀. Ẹni pé èèyàn kàn béèrè lọ́wọ́ yẹn kan tó bá máa jọ́ kan pé ẹ̀dàkùn láma yín kọ́, wọ́n wà ní kíni ó ti sọdá ti pẹ́. À ní ìmọ̀ náà ó lè mọ̀, torí pé ẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ ẹ̀ sí kíni ẹ̀sùn mọ́ra yín. Ṣùgbọ́n ìsúnmọ́tà náà bí fún àbùtọ́ rẹ̀ àti ìdáyàkọ́ lórí pé oore táyé àti ìgbẹ́lùgbẹ́ oore tàlkìyàmà ló fi ṣe wípé opportunity tẹ́dà kan ò ní rí Abu Talib ní lọ́dà náà sálàm, àmọ́ kò utilize ẹ̀. Ó waste ẹ̀, ó ṣe lófò. Mímí ìkẹyìn, àbúrò bàbá mi, àbúrò bàbá mi làbẹ́gbọ̀n bàbá mi wá kú, Ọlọ́run bá nífà la ilaha illallah. Látòrí ọjọ́ yìí ó sì ń dáàbòbò tawhid látara mi, ó wá ní sórí látara rẹ̀. Ogbólò yìí nìkan sáàtì ẹ̀wí, ogbólò yìí nìkan sáàtì ẹ̀wí, mọ́sí nǹkan mí inú sẹ́sìn láwọn sáàwí eré lórí bó ṣe wáyé. Uhajju laka biha inda Allah. Ogbólò tó bá ti lè wí, tó bá tẹ̀ lójú alkiyama, ń lè bọ́ wájú Ọlọ́run kí bọ́ sípẹ̀, ń lè fi bọ́ gbìyànjú àti ṣàlàyé fọ́lọ́run wípé Ṣùgbọ́n bàbá mi wí kẹ́límà nígbà tó kù sáátà tí ó kú. Àmọ́ sẹ́mọ̀ wípé Ọlọ́run má jẹ́ kí kádàrá burú gba wájú wa, bá àti ń bá lọ mẹ́jà takú síbẹ̀, jẹ́ á sí níbi tó ti lérè. Àdúrà yìí Ọlọ́run ò gbà fún àbútọ́ rẹ̀, Ọlọ́run ò gbà fún. Tó gbọ́nà bá gbà fún àwọn kòǹsàkòǹsà kèfèrí méjì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ jọ náà, Abu Jahal àti Abdullahi ibn Abi Umayya tí wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀ jọ náà, sọ̀rọ̀ táwọn ló yẹ kó gbà wọlé ni àbọ̀rọ̀ ti ọmọ rẹ̀? Torí Abu Talib sí Ànábì sallam ó kú ní kò pé àbúrò abẹ́gbọ̀n bàbá nìkan, torí tí ó lè ṣe fáwọn ọmọ tiẹ̀ tó finú ara rẹ̀ bí ní dáadáa ń ṣe fáwọn sallam. Ó dá ẹ sọ fún mi, Abu Talib ò bí àwọn ọmọ mi ni? Ṣé mú àwọn tó bí ní ta ní Ali náà àwọn tó bí ní òun náà kó bí ìyá yìí, ó bí Fadlu, ó bí Ruqay tí Ànábì ń bọ̀ láti gbòrò Mọ́kà, gbòrò Madina wá sí gbòrò Mọ́kà nígbà Hajjatul Wada, táwọn sábà kan sọ fún wípé jáyà ní fámílì òsì rẹ̀ wà nábì, tánàbí fámílì òsì wo? Fámílì òsì àwọn ọmọ Abu Talib bí Ruqay tí wọ́n ti gbà mọ́ mi lọ́wọ́. Ṣùgbọ́n ẹgbà wà wà wípé ó ráwọn ẹgan fún ní dáadáa kan dàbí alára nínú ẹ̀kọ́. Ànábì ló gbájúmọ́, Ọlọ́run ló fún dáadáa náà sálà, kò sì ló fún dáadáa ara rẹ̀. Ó wá wojú àwọn méjèèjì nígbà pé bí wọ́n lè pé ń tí ọmọ mi sọ yìí kí lẹ́rí sí ní tí ń fẹ́ pọ̀ ká kú lọ́wọ́. Àwọn tọ̀rọ̀ wá fún lé sí wípé àtọ́ọ̀gọ̀rọ̀ àmì láti àbí ìkàwé mọ̀tọ́lé sọ̀rọ̀ ọmọ tí ò tí gbẹ́ ìlú wá fẹ́ tẹ̀lé ọmọ tí ò tí ìróyè ayé, ọmọ táyé ò tí hàn lé mọ̀rí. Ọ̀rọ̀ àwọn àbáwálẹ̀ Yorùbá nù ẹfà wọn mọ́ ńlẹ̀, wọn ò tí rí fìrífìrí ayé, táyé bá hàn lẹ̀ mọ́ wọn, ó fi ṣòkòtò lẹ̀. Alẹ́ yìí bàbá wa ó tún fẹ́ ní pàdé wọn náà ní ìsọ́gbọ́n pé subhanallah kúfùrù lẹ́sọ́ lẹ́nu. Ó rẹ̀ ní fáwọn ọmọ bàbá ọlọ́jà rí ní pẹ́. Bí fìrífìrí ayé náà bá kọlù àwa náà yóò bẹ̀yìn náà. Ó fi àpẹ̀lẹ́ lọ́wọ́ ẹ̀ fìrífìrí ayé ó kọlù mi, yóò kọlù ẹ̀yìn náà. Nígbà tí kúrú tù lẹ́yìn lórí ní ó nílò bẹ́ẹ̀. Torí tó ń sọ yóò hàn sáwọn. Ilé ìsinsin tó bá hàn sáwọn káwọn ti gbà fọ́lọ́n gan kí wọ́n tó délé ayé. Kò yé wọn ni ó wà ní bá wọn lò nílò ẹni tó ṣe pé fẹ̀nú nìkan tẹ̀lé. Àwọn yẹn ní ó lè fìlànà ògún àtòsà yìí lẹ̀ o, ìlànà bàbá ńlá rẹ nìyẹn, ó fẹ́ parun kan wá lórí rẹ lẹ́bọ́ ti parẹ́, kò sí gbọ́. Kan ní orí rẹ lè sòfin ní gbérí mọ́ nínú ọkùnrin sí kò sí gbọ́. Wọ́n ní fakana akhiru ma kallamahu Allah ma kallamahu alayhi huwa ala millati Abdul Muttalib. Ó wá já sí pé ní tó bára sọ kẹ́yìn tó fi padà filẹ̀ ayé lẹ̀ náà ni wípé wọn ò lè fi ìlànà Abdul Muttalib lẹ̀. Ẹ ò bá nàbí ti kọjú dáadáa sí tó di pé ó jẹ́ ọ̀ṣẹ̀bọ̀. So anábì jẹ́ ẹni táwọn wò kọ́ sí ní gbogbo ìlànà, kódà lẹ́yìn àwọn abẹ́ni tí èsì mùsùlùmí ṣe kámọ́tò wá sọ pé òbí èèyàn. And lọ́nà kejì, àwọn òbí wọn láti ẹ̀ ń sọ yìí, ọ̀gọ̀rọ̀ wọn inú agbo Ìsìlámù wọn sì wà. Lóòótọ́ wọn lè máa kó sí àwọn nǹkan tí ń bá Ìsìlámù jẹ́ lára ẹ̀. Ó ìṣe ń ṣe lálàyé kó ní mo fi Ọlọ́run bá búra sí áyà tí mo fẹ́ kà yìí nínú Kùránì ló wà. Mo fi Ọlọ́run bá búra sí hadithi yìí, ànábì tọ́lọ́run sí gbogbo ayé òun ló sọ hadithi yìí, ó sì lálàáfíà. Àmọ́ tó bí èèyàn bá jẹ́ Teresa àbújá Michael so gbé gàbàdáyá Báíbù làwọn gbàgbọ́, tí wọ́n lè sọ fún wọn pé mo fi Ọlọ́run bá búra sí àyà nù Kùránì yìí Ọlọ́run bá ló sọ? Tí wọ́n gba Kùránì gbọ́ tẹ́lẹ̀? So ìkẹ́sì bàbá sẹ́pẹ́rẹ́ jù kan lọ, ọ̀nà àti bákan sọ̀rọ̀ ó fúyẹ́ ju ọ̀nà àti bákejì sọ̀rọ̀ lọ. So ìyẹn ó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́, kìí kọ́ sí pé wà ìmú líle kókókókókó mọ́ wọn, àbí tẹ̀ mọ́ rí wọn níbi wípé ha ní tí ìyá yóò fi ní wọná ìmá. Ọlọ́run kó bá mi sàlékún ìmọ̀nà ọmọ ìyá mi dáadáa, Ibrahim Mustapha, wọ́n gbajúmọ̀ sí òsí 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 lọ.
Ó ń rìpọ́ọ̀tù ṣẹlẹ̀ kan sí mi láàárín wọn àti màmá wọn. Màmá wọn yẹn bí ìyá mi ni wọ́n ṣe sí mi. Mo sì sun ẹkún wípé Ibrahim ó lè máa ro wíwò báyìí sálàjà. Ó ní wàláhì òun conclusion nìyẹn gbà yẹn. Torí àwọn ni wọ́n fi ayé dáwà Jàbàtà níbẹ̀rẹ̀ nílọrin. Wọ́n nígbà tó lè dé stéèjì kan, òun wá pé ìyàwó òun. Wọ́n lò ní sórí ìyá ẹ̀, la shakka fi kufriha wala shakka fi anna takhludu fi an-nar. Èmi sì ní last born. Àwọn aládó tí ìyá tàn fojú tó ìyá. Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ sí ìyá, kò sáwọn ẹ̀gbọ́n wa kan tí wọ́n bí mí léèrè. Tó ìbílẹ̀ ní dó tí wọn. Tán bá ti kú, á kàn ráàpù wọn mọ́ nínú aṣọ funfun ni. A sì lọ jù wọn sáré. A ní wẹ̀ wọn sì ní kírun sí wọn lára torí pé káfírọ̀ ni wọn. Ó ń sọ wàláhì mo sọ ẹkún. Alájà lálàájà tó ṣe wípé I'm very sorry to say, ọ̀rọ̀ family nìyí lójú ayé bàbá títí ẹ̀. Nígbàtí bàbá pè mí pé ọ̀rẹ́ rẹ̀ Ibrahim wọ́nranwọ̀nran rẹ̀ pọ̀, ó lòun ní sòkú mi nígbàtí bá kú, mo ní ìfẹjọ́ rẹ̀ sùn ọ́. Tí bàbá sà sọ gbogbo ẹ̀tàn, ìyá tí ọ̀rẹ́ mi tún kàfàrà yìí pé káfírọ̀ ni. Ìgbàtẹ́ mi ṣàlàyé fún bàbá wípé ẹ̀yin lẹ gbọ́rọ̀ rẹ̀ mi yé, sọ́mọ̀ pé ara rẹ̀ ò balẹ̀ tó lóòótọ́, àmọ́ ó yẹ kó ṣàlàyé fún yín ni ká so òkú bí òbí bá kú, àbẹ́mi bá kú sínú Ìsìlámù nǹkankan. Tí àwọn ń sọ wípé ẹ̀hẹ́n ẹnìkan ni wọ́n àtẹjọ́ fi ń sùn lórí ọ̀rọ̀ yìí, ẹjọ́ kọ rí nìkan ni. Ìyá yìí ló bè ní out. Kí ni ìyá ń ṣe? Ìyá yìí wòsẹ́, ìyá kan ìyá jẹ́ ẹni tí ń kópa ní bídíà àsàlátù àsáàrùdín. Ìyá ò gbáṣẹ́ wíwò wọlé, ẹ̀ tí ẹ̀ lè sọ létí ìyá ìfíà ìgbà wọlé torí àsàlátù. Wọ́n ní ìyá yìí lọ wá ní káfírọ̀. Ó ní conclusion nìyẹn nígbà yẹn. Ọlọ́run tó wá ṣàánú pẹ̀lú dáwà sàlàfíà. Torí ìyá ilé ní ìbá kú ò nílọrin kó ó ráǹfààní kó sí sẹ́ńbò míì àti lẹ́kṣọ́rà kò fi lọrin lẹ̀ torí ìyá yìí. Kò wá fi lọrin lẹ̀ gan nìkan, kò lè fi lé gan lẹ̀. Pé ìyá ìṣẹ́ tí ìyá yóò fi wá padà wá kú láyé ìní jásẹ̀ lọ́dọ̀ wọn, nísìnyí sí bọ̀ sí wọn. Ẹ wo ìkẹ́ dáwà ní Muhammad sallallahu alaihi wasallam. Kárin ọmọ wá wà bẹ́ẹ̀ tó gbọ́ dáwà yíyé tó ti sì wà wùsáwọn òbí. Ọlọ́run kó tó ní kálukú ṣe. Ọ̀rọ̀ míì lábẹ́ eléyìí. Kí ni tó faga tọ́lọ̀ tí ànábì fi sẹ̀sá wípé àlìjánà ń bẹ lábẹ́ kìkísẹ̀ ìyá, kò dákọ̀ bàbá? Ń bẹnu hadithi mi tí Abu Hurairah gbà radiyallahu anhu. Ó ní arákùnrin kan wá bá àwọn sẹ́lẹ̀. Ó ní rẹ̀ ànábì, tálẹ̀ tó fi ń lẹ́tọ̀ọ́ sí kí n sí dáadáa sí jùlọ nínú àwọn èèyàn? Ànábì ní ummuka, ìyá rẹ̀ lákọ́kọ́. Ó ní ta tún ní ẹlẹ́ẹ̀kejì? Ànábì ní ummuka, ìyá rẹ̀ náà tún ní. Arákùnrin ni mo ti gbọ́. Ta tún ní lẹ́yìn ìyá nígbà ìkẹta? Ànábì ní ummuka. Arákùnrin tún wá tún béèrè ìbéèrè, lànà tí wàá sọ wípé bàbá rẹ̀. Àdísì ń bẹ́nu Shu'ab al-Iman Imam Bayhaqi. Bá nàbí sì dákọ̀ rẹ̀ nìyẹn. Nínú hadith ní Sheikh Albani rahmatullahi alayhi tí wọ́n hasana, Ànábì wá ní thumma la aqrab fala aqrab. Tó bá ti wá tọ́jú bàbá tán, lẹ́yìn ìgbà tánàbí dákọ̀ ìyá lẹ́ẹ̀mẹ́ta lórí ẹ̀mẹ́ta, Ànábì sẹ́ wá ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ mọ́ bá sì súnmọ́ sí, mọ́ bá sì súnmọ́ sí. Kí ló fà? In tó fà, Ọlọ́run ti dákọ̀ rẹ̀ nínú Suratu Luqman tá kà fún ara síwájú. Ọlọ́run ní ta fi ní kí ọmọ ẹ̀dá yẹn sí dáadáa sóbì rẹ̀ méjèèjì. Ìyá rẹ̀ lóyún rẹ̀. Lẹ́yìn ìgbà tí ìyá rẹ̀ lóyún rẹ̀, ìnira ló fi ní. Ńgbà tí ó bí bíbí rẹ̀, ìnira ló fi ní. Ó dẹ̀lẹ́ẹ̀kejì. Ńgbò tún wá bí tán, ìnira náà ló fi ń pọ̀n, àbí kò pọ́n náà ní fi ń fún lọ́yàn. Ó di oríṣiríṣi ìnira mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí kò sí fi wé kan, kò sì sí tí ó ṣòro nù mẹ́tẹ̀ẹ̀ta. Mẹ́tẹ̀ẹ̀ta, iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó bí obìnrin ṣe yìí, kò sí ìtọ́kùnrin lè ṣe nù mẹ́tẹ̀ẹ̀ta. Àbẹ́yìn ti rí ọkùnrin tó kọjá tó wá san rí dára bí sọ wípé àsọ̀káláfíà o, ẹ sọ rí o, kò ṣeéṣe obìnrin láwọn ṣàdúrà fẹ́ fún ẹ sọ rí o. Àbẹ́wá róbìn ọkùnrin tí wọ́n ń pẹ́tọ̀ ọmọ mi èmi ló mojú, ẹ̀dàpẹ̀ bá wọ́n jà kí máa pàṣẹ mọ́ kó fi rórun sùn, kó máa gbé káàkiri rún lé.
Kó gbé lọ ọ́fíìsì kó mọ̀ pọ́n kiri. Iṣẹ́ obìnrin ni. Níjọ́ tó obìnrin bá ń lébọ̀ ọ̀nù rúùmù, ọkùnrin tí rí rẹ̀ bá kó nǹkan máa ṣàdúrà ní ìwọ lọ́n mọ́jọ́ já sọ́rùn àtójú àti mú wọ́n sàjẹ́ rí. Kódà lómi ìgẹ̀ òlé yẹn náfìlà ẹni ọmọ ṣe náfìlà sọ́dọ̀ aláwọ̀ ṣe náfìlà gẹ́gẹ́ lọ́n á ní ẹ̀dá fún dókítọ̀ bóòní ara ìyá ìṣe obìnrin tọkùnrin tó bá gbádùn, èyí tó gbádùn wọ́n ní máa lákàkún yìí tí ò gbádùn á ní ìwọ̀n tọ́lọ́run ṣe ní ó ṣe ẹgbẹ́ mímọ́ lọ́bí sẹ́ ti ń jẹ. Ìyá ní ó mọ̀ ṣe kí ni? Ní ó mọ̀ sọ́fà. Torí bẹ́ẹ̀ lànàbí náà ṣe wá fún arákùnrin tó béèrè béèrè yẹn lésì nípàdé bí kwáyé náà ṣe gbé ọ̀rọ̀ yẹn wá. Tálẹ́ntẹ́ kí máa ṣe dáadáa sí jùlọ ummuka. Dáadáa tàkọ́kọ́ yẹn ń ṣe dáadáa, ń ṣe ẹ̀san fún wàhálà tàkọ́kọ́ kó lóyún rẹ̀. Ó sì kéré jù, obìnrin ó lóyún ọmọ fóṣù 6 sóṣù 7. Àwọn ọlọ́dún kan ń bẹ, ilé lọ́dún kan ń bẹ, ọlọ́dún 2 ń bẹ. Ẹlẹ́kìn tárákùnrin tí ṣe bẹ̀rẹ̀ wípé takún ló tún kàn lẹ́yìn ìyá, tánàbí sọ wípé ìyá rẹ̀ náà tó ní ìyá ń ṣe déédéé ẹ̀san fún nira ìgbà tí ìyá fẹ́ bí ọ. Bàbá ò mọ̀ sí lé. Ẹlẹ́ẹ̀kẹta ló tún bẹ̀rẹ̀ ìbéèrè wípé takún ni tánàbí sọ pé fún mọ́ òmùká ń ṣe dáa, ń jẹ́ èsì lórí ẹ̀san wàhálà ẹlẹ́ẹ̀kẹta ìfọmọlọ́yàn. Ẹ̀dáhùn sáà nàbí sábòsí. Bí ò bá jẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam, tó bá jẹ́ mi àti wọ́n ni ana fún màbúkà, bàbá olórí ọmọ lórí ìyàwó, èmi mo fẹ́ ìyàwó mi wọlé tó wá lè dọmọ bí lẹ́yìn mi. A ní bàbá ló yẹ ká nàbí ṣe kí ni kó tí ìwájú. Anábí ò tí bàbá wájú ní tẹ́ẹ̀fì mọ̀ nípa nàbí ẹ̀ntọ́lọ̀ rán pẹ̀lú ẹ̀sìn déédéé dọ́gbadọ́gba ni. Kò sí injustice ní ẹ̀sìn náà sẹ́lẹ̀ àbítẹ́yìn ò bá gbọ́ yé lókù. Ẹjá wá wo ìtanijí kan méjì lábẹ́ ilé yìí. Ìjẹ́ hadith ta fún wa yìí, ìjẹ́ ó túmọ̀ pé Ọlọ́run wá gbọ́lá fún òbí obìnrin lórí ọkùnrin bí? Là. Ọlọ́run ò gbé ọlá fún òbí obìnrin lórí ọkùnrin lórí ìwọ̀ tó kù. Àmọ́ lábala ìṣe dáadáa ọmọ sí òbí lọ́lọ́run ti gbọ́lá fóbìnrin lórí ọkùnrin, ó ti gbọ́lá fún ìyá lórí bàbá. Tó bá kú gbogbo àwọn ìwọ̀ tó kù níbi àṣẹ ni Ọlọ́run gbọ́lá fọ́kùnrin, ó gbọ́lá fún bàbá kí ọmọ tẹ̀ láṣẹ bàbá ju àṣẹ ìyá lọ. Ọlọ́run sọ́tù nìsá ó ní ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim. So umuman, generally, Ọlọ́run gbọ́lá fún tí ń jẹ́ ọkùnrin lórí obìnrin àbí bàbá lórí ìyá. Àmọ́ ní abala ìṣe dáadáa ọmọ sóbì, bẹ́yàn bá ní ìfẹ́ kan sí bàbá, ìlọ́po rẹ̀ mẹ́ta ní Islam ọ̀ràn kíyàn fi hàn sí ìyá yẹn. Ẹjá fẹnu kan àwọn ìwà kọ̀ọ̀kan àbáwọn sísí kọ̀ọ̀kan tí ń túmọ̀ pé èèyàn ń hùwà rí fóbi èèyàn. Torí bá ti ń sọ látàárọ̀ yìí, ẹlòmíì lè mọ́ gbọ́ yé kọ́ kásì dáadáa sáwọn òbí. Bóòlù Islam sì ṣàlàyé rẹ̀ gà, àwọn afá àkọ́rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Mẹ́gẹ́ bí àsìkò, àwọn nǹkan tá máa kàálẹ̀, àwọn ẹ̀rí ń bẹ fún Qur'an, ẹ̀rí sì ń bẹ fáwọn míì náà ní súnà náà sálàm tó lálàáfíà nínú àwọn ìwà, àwọn ẹ̀kọ́ tá gbọ́dọ̀ fi bá àwọn òbí wa méjèèjì lò. Tó ṣe pé tẹ́yìn ò bá ti fi bá wọn lò, gbígbà pé èyàn ò má ṣe ànábì ṣẹ ni, ó sì lè sún yàn mọ́ ìbínú Ọlọ́run. Ọlọ́run kó sọ wá sọ́bìnú rẹ̀. Àkọ́kọ́, ìbáwọn òbí sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́, mukhatabatul walidayni bi adabin. Èèyàn lo ẹ̀kọ́ báwọn òbí èèyàn sọ̀rọ̀ ni. Tó bá ṣe pé al-Imam Shafi'i rahmatullahi alayhi, wọ́n sọ lọ́rọ̀ wọn pé ńgbà táwọn kí lọ́dọ̀ al-Imam Malik rahmatullahi alayhi, àwọn èyí fẹ́ wojú Imam Malik istihya'an min, àwọn fi ń tijú Imam Malik táwọn bẹ wájú wọn, àwọn èyí wu àfá àwọn lójú. Ìwọ̀ òbí sì ju àfá àwọn wájú Ọlọ́run. Ń já sí pé min babin awla, tẹ́yìn bá fẹ́ báwọn òbí èèyàn sọ̀rọ̀, kìí ṣe pé yóò wà ránjú mọ́ wọn, ojú yóò wá ṣe mẹ́rin tìjú ló fi wọn bá wọn sọ̀rọ̀. Ẹ̀dá bùsà Ẹ dákun mà, ẹ dákun sà, ọmọ mi ó mí tìjú pọ̀. Sójọ́ tó bá dé, tó bá ní yes sir, yes ma, gbogbo àwọn tí wọ́n láwọn wá bá yín ṣàdúrà ń lé yìí tó Ọlọ́run ní jẹ́ kàdúrà náà di nǹkan míì o, ó kù díẹ̀ káàtó. Àzíkìrù jàmáì kò sínú Ìsìlámù. Bàbá ó ti mọ̀ wípé bọ́rọ̀ ò bá lè débẹ̀ ò ní sọ tó rọ́mọ tó oníwà pẹ̀lẹ́ tó ní tìjú ni ọ. Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kí súnà tó dé, bí à ń fẹ́ bò já bàbá lójú báyìí ní bàbá bá ń sọ̀rọ̀, ó wá dé wá ní súnà náà sọ́nà ń sọ pé a gbọ́dọ̀ kúnlẹ̀ kíyàn mọ́. Bàbá ọ̀dẹ̀ ẹ̀hẹ́ ibi tó ń lọ náà nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó máa gé sókòtò sóhun kí mi ṣe bí ha ẹ̀ ló ń ṣe sí nínú ilé. Ẹni pé àwọn tí wọ́n bá ní ẹ̀kọ́ wọ́n wọ́n ètè rí súnà gbé fún àwọn òbí wọn jàwọn ọmọ tó ṣe wípé tọ̀ kọ́lọ̀ kó tún gbogbo wa ṣe. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, èèyàn ń tẹ̀ láṣẹ òbí èèyàn ni dandan ni. Ẹnu bí téèyàn ti lè tẹ̀ láṣẹ òbí èèyàn tí ń tó bí èèyàn bá sọ tó bá ti takò òfin Ọlọ́run tó takò náà ṣẹlẹ̀. Ìjọ tán bá ti pèèyàn lọ bí àbí wọ́n ń lo ìṣesí wípé orí ìtàṣe tí ò dáa yìí la fẹ́ kí wọ́n náà kúlé lórí kò sì kún wa lọ́wọ́, ìbẹ̀rún àní tẹ̀lé wọn. Lọ́lọ́ fi ń sọ wípé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ tó lágbára ni ọmọ tó wà mú ewu jù láyé lọmọ tó kojú sọ́lọ́run tóbi rẹ̀ kẹ́yìn sọ́lọ́run, ọmọ tí ń dúró ti àṣẹ Ọlọ́run tóbi rẹ̀ ní Ọlọ́run tó ń tẹ̀ láṣẹ rẹ̀ yẹn lè mú sì máa yapa rẹ̀, torí wípé àdúgbò lo ẹ̀kọ́ ló fi tún ní rí àyè látara wọn. Sùúrù lọ́pọ̀lọpọ̀, ìmọ́ fi wọ́n lẹ́gbà kọ̀ọ̀kan, àwọn sẹ́ tí wọ́n rán ó sì máa jẹ́ ṣe lè dùn mọ́ wọn nú. Alájà ẹ dákun, ṣé kí n ṣe léyìí? Nígbà wọlé sọ kúnlẹ̀ kí àbúrò bálẹ̀ ní wọ́n ń gbọ̀n, ní wọ́n ń gbọ̀n lẹ́nu. Ẹ̀yọ́ mà ó tún sáré bí ẹni tí nǹkan ṣe, nǹkan sì ṣe ọ́ lóòótọ́. Tó bí kan ò bá ṣe èèyàn, ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe tọ́lọ́run tó bí náà ní ṣe tó pé nǹkan ṣe èèyàn, àfikún ní sùúrù. Ó bá wọn lò pẹ̀lẹ́lẹ̀. Ibi àwọn tó bá ti ní kó yapa Ọlọ́run yẹn ò ní tẹ̀lé wọn bíbẹ̀. Ó sì ṣe àlàyé àwọn bí nǹkan tó kù ní àṣẹ tí wọ́n bá ń pa ọ́, pàápàá jùlọ tó jẹ mọ́rọ̀ ayé tí ò ní ṣe pẹ̀lọ́rọ̀ ẹ̀sìn, ó máa gbọ́ àlàyé wọn, ó sì máa dùn sí wọn lé lórí. Ìṣàánú wọn, ìmọ̀ máa lejúmọ́ wọn, ìdáàbòbò iyì wọn ń ta, ìdáàbòbò dúkìá wọn ń ta. Èyàn rí nǹkan òbí èèyàn ta kí wọ́n máa bàjẹ́ kẹ́ẹ̀wá ní èmi ò ní sentiment ní tèmi, èmi ò ní wà sentimental. So after bàbá àwọn gan náà kò kú tọ́ mi dáadáa, màá sí wọn wá jà lókè wọn bá mọ́tò rẹ̀ jẹ́. No, ó dáàbòbò nǹkan ní wọn lára ìṣe dáadáa sí òbí èèyàn ni. Ò ní wúwà tí wọ́n fi máa kan òbí rẹ̀ lábùkún ta. Ẹ̀rọ ìfi ń sọ ọ́nà àdísì kan wípé Ọlọ́run ọba ti ṣépè lé ọmọ tí ń bú òbí rẹ̀ méjèèjì. La'ana Allahu man sabba walidayhi. Ọlọ́run bá gégùn lé ọmọ tí ń bú òbí rẹ̀ méjèèjì. Wọ́n wá bí òjíṣẹ́ Ọlọ́run léèrè pé ọ̀nà wo ní ọmọ fi ń bú òbí rẹ̀? Ànábì nígbà tí bá ń bú òbí ẹlòmíì tẹnu náà ní òbí tiẹ̀ kó rí bẹ́ẹ̀ fún. Wọ́n jẹ́ kọ́rọ̀ lè débẹ̀ wọ́n ní àwọn òbí rẹ̀ ò rọ́mọ bí òòlù arákùnrin. Wọ́n ló sọ pé àwọn òbí rẹ̀ lẹ́yìn bá ti fi ọ́ sí nǹkan oṣù dánú. Sọ pé èèyàn lè yẹn sí kí ni? Èèyàn lè yẹn tán lọ́wọ́rọ̀, èèyàn lè yẹn apply fún kí wọ́n bú òbí èèyàn. Ànábì ní lẹ́yìn pé wọ́n bú òbí rẹ̀, Ọlọ́run náà tún gbégun lé ọ. So ìwà tí wọ́n fi máa láyé òbí èèyàn, ọmọ ta ní sọmọ lágbájá, bàbá rẹ̀ náà òkú gbádùn tẹ́lẹ̀, ọmọ ta ní ọmọ ìyá kẹni àṣà obìnrin ládùúgbò, mọ́ wúrú wà bẹ́ẹ̀ tó ń kẹ́rẹ̀ yí àwọn òbí láàrin. Àwọn nǹkan tó bá sì ń ṣe nínú sẹ̀mí ayé ẹ, bó bá ṣe ń rìn nínú ìṣe dáadáa sóbì, jẹ́ kò bí rẹ̀ máa mà. Ọpẹ́ ní fọ́nà tó yẹn bá jẹ́ olùtẹ̀lé súnà dáadáa. Bẹ́ẹ̀ bá ń bẹ lọ́dọ̀ àwọn ẹlẹ́gbẹ́ yẹn, gbogbo àtẹ́ bá ń lọ sí àwọn ìdánilẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kọ̀, ó gbọ́dọ̀ sọ fóbi. Tẹ́ bá lọ fẹ́ lọ́mọ jókòó àwọn ìjókòó wà sí kọ̀kọ̀ wà sí awo, kọ́rọ̀ ní sọ fún ìyàwó rẹ̀ nulẹ̀. Nígbà táwọn wà ń bẹ̀ ní ìsìn àti ìyá àtàwọn àbúrò ìsáńtájọ́ mọ̀, torí pé bí ẹ bá fi lè sọ fún wọn, ẹ ti khalafa ta'a wa ta'atul mutlaqa ruknun min arkanil bay' al-'ashara 'indahum. So ìyá mi ò kúkú mà, wọn ò lè mà tó yìí gbọ́dọ̀ sọ fún wọn pé yìí ṣe ẹgbẹ́ awo. Àwọn òbí àwọn àbúrò wọn gbọ́dọ̀ mà.
Sọ pé dáwà sàlàfíyà gbangba ní kò sáwó. Gbíjọ́ wọn ni Sheikh Abdul Jùmọ̀ á pè yí pé ẹ̀dàpọ̀ ní síkì kan wọ ẹ̀yìn méjì péré lọ́gbọ́dọ̀ wa. Sheikh Abdulsofiya Al-Athari ìjọ wọn ránṣẹ́ sí ẹ̀kan wípé ìwà àti àwọ̀ rẹ̀ nìkan ní ẹwọ́ mọ́bẹ̀ lómi lọ́wọ́ dáwà súnà ìràbẹ̀sì kò sí. So gbangba ni jẹ́ ká máa rin rẹ. Iṣẹ́ tí mo ṣe tẹ́lẹ̀ nìyí o, fún díkà àbí ìdíkejì pé tó ń ṣe iṣẹ́ ní o. So bàbá èèyàn lè gbẹ̀rí èèyàn jẹ́, òbí èèyàn obìnrin lè gbẹ̀rí èèyàn jẹ́ pé ọmọ mi ń bẹ lẹ́kọ̀ọ́, ọmọ mi ń bẹ lù báyìí, iṣẹ́ tí ó ń ṣe ni. Kódà àwọn táwọn àfáà sọ ni wípé báwọn òbí èèyàn bá wọlé tọ́yàn dìde lọ pàdé wọn, kìí ṣe bídíà. Bí wọn sì náwọ́ sí ọkáwọ́ tí ẹ sínú àpò ibi tó ti tó wà tẹ́lẹ̀, yóò sì sínú àpò wọgbé ilẹ̀. Bọ́nà wá sì ní pé òbí orí gbọ́yé lẹ́bẹ̀ tó náwọ́ gbá ọwọ́ tó pẹ̀lọ́ yáyà, kìí sí pé wọn kọ̀ wá rọ́bì. Assalamu alayka ya. Kò ṣeéṣe. Mo wọ́n tí atharu kan in bẹ̀rẹ̀ Adab al-Mufrad, Sheikh Albani sí hasana atharu yẹn, wípé Abu Hurairah radiyallahu anhu ó rí àwọn ọkùnrin méjì kan, ìwọ́n bì kan léèrè wípé ẹnì kejì yìí báwo ló ń ṣe jẹ́ sí ọ? Ó ní wúwa rè. Ó ní ẹni tẹ́ béèrè ń pa rẹ̀ yìí lọ́wọ́ mi pé bò làwọn ṣe jẹ́ sí bàbá tí wọ́n bí mi nù. Ànábì ní Abu Hurairah ní márìn wájú wọn, ẹ̀yìn ló ti márìn. Mọ́ sì jókòó síwájú ọdẹ bá jọ ń sọ̀rọ̀, ẹ̀gbẹ́ wọn ló jókòó sí. Sẹ́yà táwọn yẹn mọ̀ sáà ń wò ní pé ẹ̀kọ́ ń bẹ lọ́dọ̀ àwọn sàhábà púpọ̀ o. Àbáwọn èèyàn rí kìíní ìka ni. Ẹlòmí bàbá yóò mọ̀ sáré tẹ̀lé lẹ́yìn ni. Mi ò ráyè Umaru gan wọn máa ń rìn tí wọ́n mọ̀ sí kánmọ́kánmọ́. Mi ò Umaru ní Khattab wọ́n sì máa ń rìn yẹn. So bàbá á pàdé. Bàbá mọ̀ á wò náà tó gbé tọ̀. Bó láàṣẹ àdáà níbẹ̀ lọ́wọ́ lọ́mú kó láyé. Lọ́gbọ́n bá àbá sọ̀rọ̀ náà yóò rọjú ní wọn. A ní hadith yẹn sọ Sheikh Al-Albani. Ẹni báyìí sọ pé kò rí bẹ́ẹ̀. Ìsìn mùsùlùmí òdodo. Bàbá ẹgbọ́rọ̀ sí. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n láì kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Àti àwọn ẹ̀kọ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ìtò tó wá léwu jù tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sáà máa ń kó sínú òun nígbà tí èèyàn bá dẹni tó níyàwó tó bí mọ́ta. Pàápàá jùlọ iṣẹ́ ò lè tán lára. Àwùjọ wá sì kún kẹ́kẹ́ fún àìmọ̀kan. Àwọn òbí wa ìsábà gbọ́yé nínú ẹ̀sìn pé tọ́mọ àwọn bá ti níyàwó àbí lọ́kọ, ó nírú àwọn nílò kan tẹ́jọ máa bára yín lò, àwọn ò lè rí gbọ́yé. Ìyá yẹn kàn lè fẹ́ wá kíyàn lẹ́kọ̀ọ́ ní ìsìn, ó lè mọ́ sọ fún yàn. Wọ́n ti lè dé bàdà àbí kan ti dé kọ́tẹ̀ tí wà ní Èkó gan. Sàlámù alékún àfà, àwọn alékún sàlámù, ẹ̀ká sàlámù àkó kí wọ́n tó lórí fóònù. Tí má jí kúrò lọ́dọ̀ sí kíra ẹ̀gbọ́n rẹ, ọ̀dọ̀ rẹ ní bọ̀. Yes ma, ẹ tí má sọ fún ìyàwó rẹ tí ìfẹ́ rí yan kó túnú léṣe dè ní. Ó ṣe kí ni? Ó ní sùúrù. Wọ́n ló sì pè ìyàwó rẹ̀ wọ́n ti sọ orúkọ dákùn bá ń ṣe dáadáa sáwọn òbí. Sẹ́díkó èèyàn ní sùúrù tó pọ̀. Bàbá wa Muhammad Zainu, Jamil Zainu, àwọn tó sọ débi wípé kódà bíjà bá ń wáyé láàárín ìyàwó èèyàn àti ìyá èèyàn àbí bàbá èèyàn, ó lè máa kà tọ́ à kéèyàn máa sọ fún ìyàwó èèyàn pé tó ṣekù díẹ̀ káàtó lójú wọn láti fi yọ wọn nú. Tó bá wá dẹ́yìn ó wà pè wọ́n, èmi náà ti gbé ìlójú ọ̀rọ̀, àmọ́ tẹ́pẹ̀ wọ́n bá ilé bá mi, ìwọ náà ò ní gbádùn. Pépè wọ́n bá ilé mú mi, àbúbákọ̀ mi lẹ̀ lókù, ìwọ náà ò ní gbádùn. Àwọn ọmọ wa náà sì lè yóò bá yóò tàbá wọn. Ibi tó yé wọn mọ́ làwọn ṣe mọ́, dákun jáájó dúó síbẹ̀. Láti tó ń rọra wa gbà wa tá a jẹ́ umahat, tá a jẹ́ ìyàwó fáwọn, tá a jẹ́ ọkọ onísúnà, ẹjá ṣe dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ pẹ̀lú àwọn òbí àwọn ọkọ wa. Iṣẹ́ ń bẹ lára àwọn òbí wa tá ṣe, bẹ́ẹ̀ náà sì ni wọ́n ọkọ náà ṣe dẹ́ẹ̀dẹ́ fi ẹwà súnà fi hàn sáwọn àna rẹ̀. Ó ní kí ni ibi wọ́n bí ìyàwó mi, sáwọn wọn dá sáwọn wọn dá náà, wọ́n bí mi sọ́rọ̀ kí wá ní kí máa ní kí máa gbọ̀n mọ́ wọn, fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Tó bá ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ọmọ wọn tó jẹ́ ìyàwó tiẹ̀ yóò ríṣẹ́ súnà jẹ́ ní ara tí wọn ń lọ́kọ rẹ̀ náà sọmọlúwàbí, ìwọ náà sì sọmọlúwàbí, wọn lè gbà. Lára dáadáa tá ń ṣe fún.
Fóbi èèyàn lẹ́yìn ìgbà tó bí ò bá sí láyé má, oníká máa ṣàdúrà fún wa. Torí dáadáa tọ́lọ̀ ní kọ́ mọ́ sí fóbi kò mọ lórí dáadáa ilé ayé nìkan. A kàn má pẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ wà nú àwọn ọ̀nà tẹ́lẹ̀ mọ́ ń gbà sí dáadáa sóbi láyé ni. Gbogbo tí ń jẹ́wọ́ òbí dáadáa rẹ̀ pé fún tó bá tún wá kú, ó tún kó ọ̀rẹ́ náà kún. Èèyàn bùn òbí èèyàn ní àdúrà tó bá kú. Bí èèyàn ṣe ń bùn náà lójú ayé rẹ̀. Àdúrà tí èèyàn sì ń ṣe fóbí kìí ṣe àdúrà wípé gbogbo àfá àgbáyé ẹwà kójọ. A fẹ́ rọ̀jò àdúrà sí kábàrí bàbá mi. A fẹ́ rọ̀jò àdúrà sí kábàrí ìyá mi. Kò kàn wọ́n. Ibi tó ti kà wọ́n ní wípé láwọn náà bá ń ṣàdúrà fún gbogbo òkú mùsùlùmí lọ́dọ̀ ara tí wọn, káwọn náà máa rántí gbogbo òkú mùsùlùmí tí bàbá rẹ̀ náà wò, tí ara rẹ̀ náà ń wà lára wọn àbí ìyá rẹ̀ ń bẹ lára wọn táwọn náà bá ti fi láyé lẹ̀. Àmọ́ pípè wọ́n bí ẹ sáà ní á ṣàdúrà fáwọn òbí wa ni a sì pè wọ́n wá. Ìjọ yòówù ẹ̀ bá fi sí, ẹ̀ bá fi sọjọ́ kẹta, ẹ̀ bá fi sọjọ́ keje, àbọ́jọ́ kẹjọ, tó yìnyẹn ò lè bókù. Tó ìpalára gan ní tó ń jẹ́ fún ọ̀gá nú ẹ̀sìn. Ó sì lè jẹ́ palára náà fóbì. Láti fi àsìkò yìí rọ àwọn òbí wa gbogbo tó máa ń sọ àsọ́ọ́lẹ̀ wípé ẹni tí ò bá dá owó òkú mi nínú ẹ̀yin ọmọ mi tí ń bá kú, ń bẹ Ọlọ́run káyé rẹ̀ dàrú. Of course, a ti lè bẹ lọ́run kalẹ̀ pé kó rí bẹ́ẹ̀, àmọ́ kò ní rí bẹ́ẹ̀, torí pé nǹkan yẹn ò tọ̀nà. So àwọn òbí wa ń rọ̀ wọ́n, in tí ó bá gbóòrò Ọlọ́run táwọn ọmọ fi lè máa ṣe lẹ́yìn yín tí ládàá rẹ̀ ó máa bá yín, òun ni tó bá ṣàlàyé kẹ́ gbà wọlé. Àdúrà fìdáwó prayer kò sínú pé èèyàn ṣe dáadáa sóbi o. Fìdáwó prayer ọjọ́ 40 days kò sínú dáadáa téèyàn ṣe fóbi. Nínú téèyàn máa ń ṣe fóbi tó lè mú kí dáadáa tó máa bá òbí lẹ́yìn téèyàn ṣàdúrà, òun ní pé gbogbo àwọn tí wọ́n bá súnmọ́ òbí èèyàn lọ́rẹ̀, tó bí èèyàn bá jáde láyé tán náà, kéèyàn máa rò papọ̀ mọ́ wọn tí wọ́n bá ti jẹ́ níbi. Àwọn ọ̀rẹ́ òbí èèyàn kéèyàn mú wọn gẹ́gẹ́ bí òbí lásìkò sásìkò, nígbàsígbà, kí a máa sálámà sí wọn. Fọ́nà bọ́lá wọn bá tún gún èèyàn ṣẹ́kù náà, kí àwọn tó máa gùn wọn, kí kán máa rí wọn, kán máa rí èèyàn, kí wọ́n máa dùn pé ọmọ ọ̀rẹ́ wa tí ò sí mọ́ láyé náà, bàbá rẹ̀ séèyàn, òun náà tún séèyàn, bàbá rẹ̀ jẹ́ èèyàn rẹ̀, òun náà tún jọ́ máa rẹ̀. So lára téèyàn máa ń ṣe ní dáadáa fóbi náà ni lẹ́yìn tí àdúrà. Ẹ tí ẹ wo nǹkan kan níbi tí àdúrà yẹn léètọ́ máa ń ṣe. Lẹ́yìn bàtà ti gbọ́ àdísì tánàbí ń sọ wípé bọ́mọ ẹ̀dá yẹn bá ti kú, nǹkan mẹ́ta ló tún lè wúlò fún. Lẹ́yìn mẹ́ta kò sí nǹkan mímọ́. Ní tánàbí kọ́ dákọ ní kíni? Ọmọ rẹ̀ tí fúnra rẹ̀ ṣàdúrà fóbi. Ọmọ rẹ̀ tí fúnra rẹ̀ ṣàdúrà fóbi. Al-Imam Ibn Sirin radiyallahu anhu, wọ́n láwọn bẹ lọ́dọ̀ Abu Hurairah kanjọ́ kan lálẹ́ ọjọ́ kan. Abu Hurairah wọ́n sọ pé Allahumma ighfir li Abi Hurairata wa li ummi wa liman istaghfara lahuma. Ẹwò qala li Muhammad, ọ̀rọ̀ bí hadith yẹn ló sọ bẹ́ẹ̀ o. Ó ní Muhammad ọmọ Sirin tó bá sáré wá sọ wípé fa nahnu nastaghfiru lahuma hatta nadkhula fi da'wati Abi Hurairata radiyallahu anhu. Abu Hurairah àgbàfà dèyí. Ibn Sirin láǹbẹ̀ lọ́dọ̀ ọjọ́ kan lálẹ́ ọjọ́ kan. Abu Hurairah wá ń sọ pé wọ́n Ọlọ́run bá ń foríjì yá mi, foríjì mi kó foríjì yá mi, àti gbogbo ẹni tí bá ń wò mí sùsù tí ń fo tí ń tọrọ àforíjì fún yá mi, mọ́sà ìforíjì òun náà. Ẹni tí ń wò mí sùsù tí ń tọrọ àforíjì fún Ọlọ́run, mọ́sà ìforíjì Abu Hurairah, Ọlọ́run mọ́sà ìforíjì òun náà. Abu Hurairah ń ṣe bẹ́ẹ̀ náà àdúrà pé wọ́n Ọlọ́run tí mo fẹ́ ni gbogbo ẹni bá ro dáadáa rò mí pé kí ìyá má jẹ mí lálùkìyámà ró dáadáa ró, gbogbo ẹni bá ro dáadáa ró ìyá mi pé kí ìyá má jẹ lálùkìyámà ró dáadáa ró. Muhammad ibn Sirin radiyallahu anhu wọ́n ní láti gbà ní àwọn náà wá dẹ tó ṣe wípé àwọn ọmọ tọrọ àforíjì fún Abu Hurairah pé wọ́n Ọlọ́run bá àforíjì Abu Hurairah àfáàwà ni. Àwọn tó wá ní wọ́n Ọlọ́run bá àforíjì ya rẹ̀ náà torí káwọn náà lè rápálá wọnú àdúrà tí Abu Hurairah sí fáwọn. Ẹ̀ ní bó ti lágbára tó. Sẹ́wọ̀n pẹ́ ní bá ń sọ pé kò bí kéré nù Islam, gbogbo àwọn kan òyìnbó yá kò yé ni. Nínú nǹkan èèyàn tó lè máa ṣe fóbi èèyàn tó bí èèyàn bá kú gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, ìṣe sàárà fóbi èèyàn tó bí èèyàn bá fi láyé lẹ̀.
Àbí tó bá ṣe pé zaka yíyọ bá ti wọnú dúkìá rẹ̀ tí ò ráǹfààní àti yọkó tó kú, torí pé gbèsè ni fẹ́ni tí zaka wọnú dúkìá rẹ̀ tí ò yọ, òbí wọn wá fi ilé ayé lẹ̀, èèyàn wá yọ zaka yẹn síta. Àbínú dúkìá òbí ni, àbínú dúkìá ti èèyàn, èèyàn kọ́ mọ́ṣáláṣí, àbúkọ́lé kéwú, àbí ń tọ́jú àwọn ọmọ òrukàn ló kọ ìyá èèyàn àbí bàbá èèyàn pé Ọlọ́run bá fi foríjì wọn, lára àwọn kan tí èèyàn lè máa ṣe ni. Níparí, ìbéèrè kan wáyé fún gbogbo wa. Kí ni ìbéèrè náà? Bàbá bíra wa lẹ́rìí pé ọ̀nà wo lèyàn fi máa ń takò òbí tí èèyàn fi ń yọ ọmọ burúkú mọ́bí lọ́wọ́? Sáà lè dáhùn rẹ̀ báyìí? Sáà lè dáhùn sí kí n má pé èèyàn? Anybody kan náwọ́ àbí kí n pè èèyàn pé ìtakò àṣẹ òbí, ìyọ ọmọ kọmọ mọ́bí lọ́wọ́, lọ́nà wo ló fi lè gbà wáyé nínú lecture tá à ń ṣe yìí láti ṣe fún ara wa yìí? Naam. Naam. Tó máa ní kí èèyàn ṣe ẹbọ, kìí ṣe bí ìyẹn wípé in tí Ànábì sọ pé ká má ṣe tó ló jẹ́ kan nínú àwọn gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀ mẹ́ta tó lágbára jù nínú àdísì mi tó dápọ̀ ẹbọ tán, ó tún wá dápọ̀ uququl walidayn, ìyapa àṣẹ òbí àbí ìwà ọmọ ìwà burúkú sóbì látọ̀dọ̀ ọmọ. Kí la lè túmọ̀ rẹ̀ sínú lẹ́kṣọ̀ yìí? Ń já sí pé gbogbo dáadáa tá a ní kọ́ ọmọ sí fóbi, tọ́mọ bá ti kùnà tí ò bá ṣe, ó ti dọ́mọ kíni? Tí dọ́mọ burúkú fóbi. Òbí tí ń wo ọmọ rẹ̀ tó àbí ọmọ tí ń wo òbí tóbi fi ń wu ìwà tó lè bínú, tó lè fàbínú Ọlọ́run fún, tí ò tún òbí rẹ̀ ṣe pẹ̀lẹ́kọ̀ọ́, ń yapa àṣẹ òbí, kódà bóbi wò pé kò yapa àṣẹ òun. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn òbí wa kẹ́sórí láyé fún wọn nìkan lọ́pọ̀lọpọ̀ fẹ́ válù tọ̀hún òye wọn. Bí bá ti ra mọ́tò fún wọn, tẹ́ ń kọ́lé fún wọn, inú wọn dùn. Àmọ́ jẹ́ báyìí lè sọ wípé ẹ̀ tọ́ àwọn tí kàn máa ń sọ fún yín pé báyìí báyìí lọ́rọ̀ mi rí yìí, wọn ò rí nǹkan kan, inú fẹ́ bí wọn, yìí ló sì sàgbà. So ẹni wò bí rẹ̀ tí ò pé wọ̀ tó yẹ kó pé fó bí rẹ̀, wà á kún níwà nílẹ̀ ìṣẹ́ yàyà, ìṣẹ́ òbí, ìṣẹ́ ìyá, ìṣẹ́ bàbá ni. Ẹni tó bí rẹ̀ kú tó gbàgbé òbí rẹ̀ sẹ́mẹ́tì àwọn mùsùlùmí, kìí ṣe ziyara bẹ̀ bẹ̀rẹ̀ tí ó ṣàdúrà fún wọn. Àádáadá ayé sì ti kó ń pápá mára, kìí rántí òbí rẹ̀ gan nínú àdúrà. Irú ẹni yẹn náà àákún níwà nílé. Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀. Níparí, kí wá ní tó lè máa fà á tíyàn fi lè máa wùwà burú sóbi èèyàn? Oníkálùkù ó ti máa wá ní ọpọlọ rẹ̀ pé nǹkan báyìí lè fà á, nǹkan báyìí lè fà á, nǹkan báyìí lè fà á. Àmọ́ lórí ẹ̀ jùlọ, nǹkan méjì ni. Gbogbo ọmọ tí ò bá ti ní tàwhídì láyé, ní bá ń ṣe òbí rẹ̀, ẹmọ́jọ jọ yín lójú. Ọmọ tí ò bá ti mọ wọ tọlọ́run kò lè mọ wọ òbí. Ọmọ tí ò bá mọ tọ́lọ̀ nítorí rẹ̀ dá òun, tí ò gbófin Ọlọ́run bá yé, kò lè mọ kí ni tọ́lọ̀ ń sọ tó pa láṣẹ fóun lórí àwọn òbí òun. Ìkan náà àwọn sálàfù ń sọ wípé ìgbà tí Isa ọmọ Maryam alayhi salam tó sọ̀rọ̀ nígbà tí ń bẹ lórí ìtẹ́ lọ́mọ eke, lẹ́yìn ìgbà tó ṣàlàyé kẹ́lìmọ̀ tawhid tán, tó ní qala inni Abdullahi ataniya al-kitaba wa ja'alani nabiyya wa ja'alani mubarakan aynama kunt wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya wa barran biwalidayya wa lam yaj'alni jabbaran shaqiyya. Ó ní Ọlọ́run pa mí láṣẹ kí máa ṣe dáadáa sí ìyá mi tó bí mi, kò sì ṣe mí ní olórí ibú ẹ̀dá, kò sì ṣe mí ní jàbá, kò ṣe mí ní jàbá, kò ṣe mí ní olórí ibú ẹ̀dá. Nǹkan rú àwọn àfáà sọ wípé falladhi ya'uqu walidayhi huwa jabbarun shaqi. Jàbá àbí aljàbá ó kọ Ọlọ́run ọba ni. Ẹni tí bá wá ń bá Ọlọ́run bá du ipò jabarut, ipò pé ní tí mo fẹ́ ṣe ní oníṣìṣe, ẹ tí bá ń wúwà bẹ́ẹ̀ ń fara rẹ̀ wé Ọlọ́run. Ẹni tí bá ń fipá ṣe nǹkan bẹ́ẹ̀ Ọlọ́run ṣe ń ṣe, torí pé mi mò ń ṣe bó ṣe wù mí, tó náà wúwà bẹ́ẹ̀ jàbárù ni. Bákan náà olórí ibú ẹ̀dá lẹ́n tó rí lánàá èmi Ọlọ́run tó tẹ̀lé.
Ń já sí pé àdúrà tí Ìsá ń ṣe ń jọ́nà pé wọ́n lọ́wọ́ mọ́ ṣe mí ní jàbárọ́n, ìyẹn ní pé mọ́ ṣe mí ní ọ̀sẹ̀ bọ́ fún ọ. Ṣàkíyàn olórí ibú ẹ̀dá lẹni tí ń rí lánàá tó tọ́rọ̀rọ̀ tó ń wọ̀gbẹ́, mọ́ ṣe ní bẹ́ẹ̀ débi tí bọ́ akọlù òbí mi obìnrin tó bí mi. Ń já sí gbogbo ọmọ tí bá ń ṣe òbí, ìjẹ́yà ni jẹ́ bàbá níṣẹ́ ni, jàbárọ́n ṣàkíyàn ni ọmọ náà. Ọlọ́mọ sì wá bẹ́ẹ̀, wọ́n sàì sí wá lẹ́rúsìn Ọlọ́run. Ẹni ìta wí àti ìta tí ń gbọ́ tẹ́lẹ̀ látàná, wọ́n sàì jẹ́ wúlò fún wa. Èyí tá bá sọ ńbẹ̀ tó bá bá tọ́ Ọlọ́run tó jọ tàná sálá, wọ́n sàbọ̀n wá lára rẹ̀. Èyí tá bá sọ tó bá kù díẹ̀ káàtó, wọ́n sàì yá fi wà ìwọ Ọlọ́run. Aqulu qawli hadha wastaghfirullaha li wa lakum wa lisa'iril mu'minin innahu huwal ghafurur rahim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.